Done on our Facebook too.
So done on our Facebook too, yeah.
So you can join us on our Facebook now. Olakanlo Olanrewaju on Facebook.
Only it's an exceptional movie. Yeah, it is an exceptional movie.
Duni Badru on Facebook. Ah, ẹni mi ṣe job token àbí tẹ̀pẹ́ náà ni.
Tòun náà ló wà ń bẹ̀.
Okay.
No, Ọmọládé Àlàáfíà sọ pé, "I just send a token too."
Two.
Oh my God, my sister, God bless you.
Ó di méjì.
We have great fans. Ẹ ṣé gan ni, ojú òní tì yín.
We love you. We love you so much.
Ojú òní tì yín. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
We love you.
Anything, ẹ just drop it.
Just drop it.
Wọn ò tọrọ o. She did not ask for it. Wọn ò bẹ̀bẹ̀ fún o, ebi ò pa wọ́n o, but we just want to support her. If you watch that movie, please don't watch it for free.
Ẹ assume pé lọ wò ní cinema.
Ẹ lọ wò Padà wò ní cinema. Ẹ dẹ̀ san 5,000, ẹ dẹ̀ kò ṣe jáde nígbà tẹ wò tán.
Ẹ dẹ̀ kò ṣe jáde. Ẹ dẹ̀ wo part one, part two.
Ẹ dẹ̀ wo part one, part two. Wọ́n ní Deborah ọmọ Làbákẹ́ send money, thanks.
Ìyá Thanks so
Ah, ẹ ṣeun o, àti ń kí wọn bíbá yìí. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀hẹ́n, àǹtí Kẹ́mi, ẹ̀yin náà disappoint. Ó yá náà.
Kẹ́mu Canada. Ó yá, Kẹ́mu Canada.
Àǹtí Kẹ́mu.
Àwọn tí wà nìyẹn.
Ẹ ṣeun, God bless you. I will send my own too tí má ti kúrò lórí ìkíní, yes.
They will drop. She will send on behalf of Kogberegbe.
On behalf of Mr. and Mrs. Kogberegbe. Yes, I will. I will. Ẹ ṣé gan ni.
Kò ní séwu.
God bless you, my people. Now we are going live on Facebook. We are already live on Facebook. We had a discussion last week.
Jọ sọ Yorùbá torí mi ò gbóyìnbó. Ẹ jẹ́ àpè. Yeah.
A ní topic kan tá a discuss lórí program wa ní last week lórí Facebook nípa woman kan tó gbé woman kan tí wọ́n ṣèwé fún ní ìlú wa ń bíbà yìí, tán ṣèwé fún tán, ó dẹ̀ padà lọ sí Adéọ̀sùn Margaret. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan, àǹtí Bọ́sẹ̀. Àwọn náà ti sọ fún àti kí wọ́n bíbà. Ẹ ṣeun o, ẹ ṣeun o. We love you too, àǹtí Bọ́sẹ̀. We love you so much. Keep doing the good work. Ẹ má worry, àwa wà ń bíbà yìí. Ẹ ṣé gan.
Kemo, yes, Kemo. Yes, Kemo, let's talk. Àǹtí fẹ́ ṣe dọ́là nìyẹn.
Mama, let's talk immediately, please. Yes, ẹ má worry, a máa sọ̀rọ̀.
Kẹ́mọ́jì nìyẹn.
A máa sọ̀rọ̀, àǹtí Kẹ́mi. Tí bá ti parí program, we talk. So then someone now called us after the program pé ah,
Talented Farm, I have sent mine too and it's successful.
Oh, God bless you, Talented Sam.
Thank you.
God bless you too.
Àǹtí Bọ́sẹ̀, account yẹn á rẹ́rìn lálẹ́ yìí.
Lágbára Ọlọ́run, ó lè máa pọ̀ o, ó lè máa pọ̀, but that is a token from Mr.
Ó lè máa pọ̀. But á rẹ́rìn.
and Mrs. Kogberegbe to support you.
From our fans.
From our fans to support you. Ẹ ṣé gan ni. My name on FB is Dunni Badru.
Mine is Ọlánrewájú Ọlákànlú. Or look for Distinct Radio on Facebook.
Yes, ṣé wọ́n ti wà láyé? Torí mi ò ní lè kúrò lórí Instagram.
Yes, I will go there now.
So nǹkan tí à ń sọ lọ lórí Facebook ní last week ni pé wọ́n gbé ó wọlé, ó ṣáà wọlé, ó fẹ́ ṣèwé, ó rẹ́ni ṣèwé fún un. Lẹ́yìn ìgbà tó ṣèwé fún un, lọ kóyàwó àti ọkọ àtàwọn ọmọ ẹ̀ wọlé. Ọkọ tó dẹ̀ ṣèwé fún, bí wọ́n fẹ́ra wọn fọ̀rí fọ̀rí ni, kò ṣe pé bóyá mo fẹ́ fẹ́ nítorí pé mo fẹ́ ṣèwé. Wọ́n fẹ́ra wọn nítorí pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn ni. Now ó ti lọ gbọ́mọ àti ọkọ wọlé láti Nàìjíríà. Ẹni tó gbé ẹ sílẹ̀ ń bí kò mọ̀. Àwọn èèyàn sọ̀rọ̀ oríṣiríṣi, wọ́n sọ̀rọ̀ oríṣiríṣi. So àwa níyàn tó tọrọ yẹn ká lára bá ṣe kúrò lórí ètò ló pè pé, ah, story yóò lè lọ, torí sincerely, àwa tún ti ní another story táwa tún fẹ́ sọ lórí program lẹ́ni tó ti wà nílẹ̀ tí yẹn tún gbóná fẹlifẹli. Wọ́n bá ní story eléyìí ò lè lọ bẹ́ẹ̀ o, a gbọ́dọ̀ parí ẹ̀ because òun ní contribution tóun fẹ́ make sórí program, sórí topic yìí, this particular story. So a máa continue fún ibi tá a ti stop ní last week, ibẹ̀ náà la tún ti máa gbé. Ó yá, ẹ bá wa pè wọ́n kí wọ́n wọlé.
Àwọn ló máa pè.
Ó, àwọn ló fẹ́ pè. Ok.
Àǹtí àtijọ́ agree pa ní dárúkọ ara wa. So Mr.
Bẹ́ẹ̀ni.
Miss Kogberegbe is my namesake. I am Ọlánrewájú too. Oh.
Alẹ́.
Ẹ jẹ́ kí n assume pé ẹ̀ ló wọlé.
Wọ́n fẹ́ bìlì kíkọ́ yẹn.
0 plus 1 ṣé òun ni? Hello.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ máa o.
Yes, ẹ kúrọ̀lẹ́ o.
Ṣé kọ́tà expert ni ṣá?
Bẹ́ẹ̀ ni.
Ah, that's good.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí Facebook, mo ó pé ẹ ṣáà ń listen. Afẹ́kẹ́ bá wa tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ. Kí la tẹ̀?
Àtẹ̀ nǹkan kan. À ń gbọ́ yín, àǹtí.
À ń gbọ́ yín mà.
Òun rè.
Ok. Lẹ́yìn ọ̀sẹ̀ tó lọ, it was unfortunate pé ìgbà tí mo fi máa pè wọlé, ẹ ti ṣetán.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ká mi lára gan. But tí mo ní opportunity àti bá yín sọ̀rọ̀ lẹ́nu lórí ọ̀rọ̀ tẹ́ discuss ní last week.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí bó ṣe wà ní Líkì ló wà ní Gbàǹjà. Òun ni mo ṣe sọ nǹkan tí mo sọ ní pé kẹ́ni yẹn kó fi, mo fẹ́ fi ọ̀rọ̀ títara mi, mo fẹ́ fi ṣàríkọ́gbọ́n fún ẹni tó ní issue yẹn.
Pé ó ń ṣẹlẹ̀ sóbìnrin náà, kò ń ṣọkùnrin nìkan ló ń ṣẹlẹ̀ sí.
Kì í ṣe o, kì í ṣe.
Ó ṣẹlẹ̀ sẹ́yìn gangan.
This happened to me. Ẹ́?
Ó ṣẹlẹ̀ sẹ́yìn gangan.
Èmi gangan, ó ṣẹlẹ̀ sí mi. Now this is what happened, tó bá jẹ́ pé anytime.
À ń gbọ́ yín mà.
Anytime ma.
Ok, ngbà tí mo meet ẹni yìí, through aunt mi kan ni mo fi meet ẹ. So ngbà tí mo meet ẹ, ngbà tá a sọ̀rọ̀ tá a sọ̀rọ̀ bọ̀, mo realize pé mo discover pé màmá ẹ̀ àti màmá mi ọ̀rẹ́ ni wọ́n. Meanwhile, on that ground pé ah, abẹ́rẹ́ ẹ̀ lókun dì ni mo fi fall for it. But as we were going, àná mo ní òun ò níwèé, mo dẹ̀ ní kò sí wàhálà, iṣẹ́ mi pọ́n mi lé, mo lè ṣòro fún un, mo níwèé, ọmọ nílùú ni mí. Ọbẹ̀ ń béèrè àníyàn lọ. Ṣe rí gbàrà tó kọ́kọ́ tí ìjọ ta kọ́kọ́ lọ ṣèyàwó náà ni mo ti mọ̀ pé I'm in for a game. Nígbà tí a wà ní court house, ibi tó yẹ kó yìí ti pé yìí, a wà ní court house làwọn nǹkan ń pè é pé agbọ́pọ̀ ń ṣe ìyàwó lòun tó ń wà ní New York.
Wow, níyàwó tí ń ṣe fake.
Èyí náà kì í ṣe fake o. Mo kàn ṣáà dákẹ́ bàmọ́ àbímọ ní irú game wo lélẹ̀, kí ló ń dé tó ń sọ fáwọn rẹ̀ pé wà ní New York? Ó ní à nǹkan tí wọ́n bá fi pamọ́ ló níyì.
Jójú ń tiẹ̀ ni.
Mo tún gọ̀ ọ́. Ó dẹ̀ tó dípa ṣèyàwó ńgbà tó sọ pé ìwé ló wà, mo ní ṣòro tó bá jẹ́ ìwé ló fẹ́, ọlá màmá tó bí mi máa ṣe fún ẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé you are here to stay, oh, fine. Ó dẹ̀ ní pé ó tó òun fẹ́ ìwé, òun dẹ̀ ń fẹ́ ìyàwó. Ok, ìyàwó ti tẹ́lẹ̀ ńkọ́? Ó lóun ò mọ where about ẹ̀. Ìyẹn bímọ mẹ́ta fún un. Ṣé nígbà tó dínà pé òun mọ where about ẹ̀, ó ṣọ́ lóun ṣọ́, ó dẹ̀ fa àwọn èèyàn ṣẹlẹ́rìí. Ọ̀pọ̀ náà bá ṣẹlẹ̀, ó fún àwọn èèyàn ṣẹlẹ́rìí tó fi jẹ́ pé mo gbà á gbọ́. Bá ní òkè aṣáǹbẹ̀rẹ̀ àníyàn lọ, agbéwèé wọlé. Bá a ṣe gbéwèé wọlé tán, ó wá ní èmi náà ni mo tiẹ̀ suggest, mo ní à, since táwọn ọmọ wà ní, jẹ́ ká ṣe tiwọn náà nígbà tí ìwé tiẹ̀ ti jáde. Ló bá ní à, no, it's not a bad idea. Bá a tún ṣe gbéwèé tí àwọn ọmọ wọlé nìyẹn. Ọlọ́run dẹ̀ ń gbà fún mi, ìwé tàwọn ọmọ bọ́ sí i. Ṣe rí very first week táwọn ọmọ wọ̀lú, tó kọ́ àwọn ọmọ wọ̀lú ní wà ní gbogbo ẹ̀ di yam pepper scatter scatter. So mo tiẹ̀ tún pààrọ̀ iṣẹ́ mi, mo kúrò torí bí tí mo ti ń ṣiṣẹ́ ó jìnnà sí gbòòrò. Mo wáṣẹ́ sí tòsí torí kí n lè bá mójútó àwọn ọmọ, pé àwọn ọmọ mi náà ṣàní wọn. Bẹ̀ṣẹ̀ rí ọ̀sẹ̀ very first week táwọn ọmọ yẹn wọlé, mo ńgbà tó ń lọlé, mo sọ fún mo ní kó ṣí GT account torí mo lè ṣe reference fún. Ó ṣí GT account. Ṣe rí tí ẹ̀dá méjì bá ń fi inú bára wọn lò, èyí tó bá tí kan bá ń ṣòótọ́ tèkejì ń parọ́, àṣírí tó ń parọ́ ò ní bò.
Kò ní bò, bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
So bí bó ṣe wá ṣe bẹ́ẹ̀, mo bá ó bó ṣe dé, ó ti káwọn ọmọdé. Ọlọ́run tó dẹ̀ tún máa tún ayọ̀ mí mọ́ mi wà round ní time yẹn. So ńgbà tó káwọn ọmọdé, aṣáṣà àwọn ọmọ sí school, mo ń sáré kí wọ́n gba immunization, wọ́n ṣe gbogbo ọ̀sẹ̀ yẹn, mo fi ṣẹ́ mi sílẹ̀. Ok, ńgbà tó di exactly ọjọ́ 8, ọjọ́ kẹjọ, wọ́n dé Friday, Friday tó tẹ̀lé ní phone call yẹn wọlé. Mo tẹ̀ ní kí n bá set kí ní token ní báǹkì ẹ̀ ní kó lè máa ṣe online transaction láti bí. Bí phone call yẹn ṣe wọlé nìyẹn. Mo dẹ̀ ti máa ń rórúkọ yẹn lórí fóònù yẹn, mi ò ń tú mi ń tútù kùtù torí cellphone oníkálukú, cellphone ẹ̀ ní personal cop ẹni, personal call ẹni nǹkan ẹ̀ dání. But bí n pé fóònù ẹ̀ wà lọ́wọ́ mi ní time yẹn ni mo ṣe ní access sí mẹ́yìn kìíní yẹn. Mo wá rí info bí kò yẹn ṣe wọlé, Alhaji Isiaka Saka, fọ́tò bàbá arúgbó náà gbé sí. Ẹlẹ́rìí kò fọ́ ni. Anyway, so bí mo ṣe ní Alhaji Isiaka Saka kan mà ló ń pè ẹ yìí, ah, bá ń gbé, bá ń gbé, bá ń gbé, ń bá gbé fún. Ṣe rí, unfortunately for yín, ṣe orí tẹ bá tí fóònù bá wà loud, tẹ bá ń sọ̀rọ̀, ẹ máa gbọ́ nǹkan tẹ́nì míì ń sọ tẹ bá wẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ni tó gbé fóònù dání. Bí mo ṣe ń gbọ́, ẹ máa ní láti rí àwọn mi jàre, ẹ bá jọ náwó ọbẹ̀ ni. Ah, mo ní láti rí àwọn ọmọ mi o, mo ti èmi mo bí àwọn nǹkan mi o. Ah, mo gbé sára. Mo dá.
Nígbà tó wá ṣe tán lórí aago, mo ní dúró ná, ibo ló mọ ibi tí ìyá àwọn ọmọ yìí wà ní? Ohun obìnrin ni mò ń gbọ́ yìí, ó dẹ̀ ń sọ pé òun ní láti rá àwọn ọmọ òun. Ẹ ǹgbà tẹ́mi náà kọ́wọ́ mi sílẹ̀ kó n fi lọ káwọn ọmọ wa, òun láti lọ báyà wọn náà kọ́ kọ́wọ́ sílẹ̀, ó bá dà sí rọ̀.
Hey.
Mi ní parọ́ fún yín, ní tí mo ra ń sọ wẹ́rẹ́, mo sun kinní kan.
Ah.
Ipe mi lèèyàn kan gbá ń fọ́, èèyàn kan lèèyàn kan 419 bí eléyìí.
Ah.
Mo bá dákẹ́, mo tún gbé sára o. Mo tí wọ́n fìyẹn ṣèbínú. Ìjọ kan, mo wá ń ká ọmọ ìṣeré jáde lọ. Mo ní kó wá lọ mọ ibi tí mo ti ń ṣiṣẹ́. Àwa ń padà bọ̀ lọ́nà bá ní, "Ah, mami, ṣé tó ń bá sọ nǹkan fún mi, mi ò ní bínú?" Mo ní mi ò lè bínú. Òun ò láì dájú òun. Mo ní kí ló ṣe fún ẹ? Ẹ wọ́n fẹ́ yàwó mi, èmi nìyàwó mi o.
Ah ah.
Mo ní, ah, ah, oh God.
How old làwọn ọmọ yẹn?
Ah, 14.
Àwọn méjèèjì.
12, 14, 12, 14, 12, 9 làwọn ọmọ yẹn.
Mẹ́ta.
Girls làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ̀láì, mẹ́ta ni wọ́n, girls làwọn mẹ́tẹ̀ẹ̀ta. So bọ́mọ yẹn ṣe ní, ah, gbàjáde wá sí Nàìjíríà, òun ló ń sọ wedding band ẹ̀ nù, wedding ring yẹn, wọ́n dẹ̀ ti wá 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 tí wọ́n ti dààmú.
Daddy wọn fẹ́yàwó mi.
Òun gbọ́n kò tètè sọ pé wedding ring sọnù. So mo wá pé, torí ó ní younger sister kan, woman yìí máa nice you. Mo wá pé, mo ní nǹkan báyìí báyìí báyìí. Ìyẹn wá ní tí n bá rí dààmú táwọn ṣe fìdí náà táwọn ṣe nínú ilé. Ọmọ yẹn wá sọ fún un pé màmá òun ló sọ pé kò ń sọnù.
Eh?
Tá a bá ti wọlé tá a la fẹ́ sùn bá ìgbà yẹn, lọmọ yẹn máa rántí pẹ́sẹ̀ ń dùn, òun yóò mọ̀ sunkún lẹ́nu ọ̀nà. Òun náà bó ta lábàbẹ̀ jókòó tì í. Mo wá dé stage kan, mo ní sọ́mọ fẹ́ máa bá mi ṣe ogún nínú ilé ni. What's your problem? Mo ṣàwà ṣe, mo wá ní ok, kí ni wọ́n wá ní, kí ló wá ṣẹlẹ̀? Ló bá ní ẹ pé mummy wọn ti sọ fún àpá káwọn má gbọ́ràn sí mi lẹ́nu. Mo ní when you are under my roof, ẹ ní choice, ẹ gbọ́ràn sí mi lẹ́nu. So ìyẹn bẹ́ẹ̀ yẹn. At the end of the day, ṣá lọ́rọ̀ kan, bí àwọn ọmọdé ní November, bó ṣe di January ní ìyá file fún custody àwọn ọmọ.
Ó file fún custody under your roof.
Agbára Ọlọ́run, file fún custody àwọn ọmọ yẹn.
Ah.
So ìyàwó ti wà nílùú yìí nìyẹn gan.
Ìyàwó ti wà nílùú.
Ó wà ní Chicago.
Ah.
Chicago ló wà. Ńgbà tí ọmọ yẹn ń sọ pé èmi ò like àwọn mummy mi wà níbí, wọ́n wá sọ pé lójúmọ́ mi, mummy wa ní àwọn kò ṣe ní like yín, ẹni tó kó yín wá síbẹ̀, àwọn kọ́ ló kó wa wá o, ó kàn sign paper ni, owó ìyá àwọn àti bàbá àwọn làwọn fi wá sílẹ̀ yìí, ó kàn sign paper lásán.
Estella.
Ew.
Estella Smart, wọ́n láyé àwọn ọkùnrin.
Lágbára Ọlọ́run.
Ayé àkàmàrà ni.
Ayé àkàmàrà. Ayé káká.
Kò ń ṣe ayé ọkùnrin, ayé àkàmàrà.
Ayé káká, ayé àkàmàrà. Ọkùnrin.
Obìnrin.
Obìnrin gan pàápàá, yes, because èyí tá a sọ ní last week, obìnrin ni.
Ok, tó ń gbà tí wọ́n wá ṣe bẹ́ẹ̀, tí mo wá rí tó fà tó gbé custody wá ní January, ní February, mo wá pè jókòó, mo ní ọmọ ẹ ní mi ò ṣe nǹkan kan. This is a person tó jẹ́ pé torí ká lè rí fọ́tò fi hàn ipe mo ní rapport pẹ̀lú àwọn ọmọ yìí, ẹ̀ẹ̀mejì ni mo lọ sí Àbújá.
Láti Amẹ́ríkà?
Láti Ghana ni, láti Amẹ́ríkà.
Ẹ má bínú mà mú kó.
Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo lọ sí Àbújá tí ò ní ìdẹ̀ngbà sísì ní ọwọ́ ọmọkùnrin yìí. Ó wá kú fẹ́ family ẹ̀, kí ni mi ń ṣe fún wọn? All because I believe pé ok, kí n make ẹ pé ọkọ mi ṣáà ni. Ìgbà míì tí wọ́n bá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tí kò bá fún wọn, àpò ara mi ni màá ti fún wọn. Ọmọ wẹ àwọn èèyàn tí wọ́n máa wá vacation bíi náà máa dé ọ̀dọ̀ wa náà máa dé. This is a journey of 5 wasted years of my life.
Five wasted years dẹni lóòótọ́.
5 wasted years of my life.
Are you still together now?
Eventually, Eh?
Are you still together?
Mo lè bínú sí tẹ bá sọ òyìnbó yẹn lẹ́ẹ̀kan. Torí tí n bá jẹ́ sister yín, tí n bá ti wà together, ó yẹ kẹ́ wá fi pankẹ́rẹ́ wọ́ mi jáde.
Irọ́, ìdí tí mo ṣe béèrè ni wípé ó yẹ kẹ́ ẹ fòdí ayé hàn.
I'm not Eh, my brother, ṣe rí nǹkan kan ni mo dúró lé lórí, ọ̀rọ̀ Ọlọ́run ni.
There's something called the law of karma. Whatever goes around comes around.
comes Around.
Èdè kan ni mo pè fún nígbà tí mo máa kúrò pẹ̀lú ẹ̀, tí mo máa split. Mo ní tí àwọn tó bá ṣáájú ẹ̀ ṣerú ẹ̀ bá mú jẹ.
Wọ́n bá mú jẹ.
Ṣùgbọ́n tí wọ́n bá mú jẹ, ah, nígbà tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí í dá sẹ̀ríà fún, torí Ọlọ́run ni mo fà á lé lọ́wọ́, mi ì fà á léèyàn lọ́wọ́.
Ah, ìyẹn tún lé o.
This is a person tó jẹ́ pé tá a bá ní àjọ split nǹkan nínú ilé, èmi ni mò ń gbé 70%, 30% nìkan ló ń filẹ̀.
Pẹ̀lú ìwé lọ́wọ́, ibo àwọn òṣìṣẹ́ ni.
Wọ́n kúkú ń ṣiṣẹ́ lágbára Ọlọ́run. Ó ní mò ń mẹ́kọ̀ọ́ owó ju òun lọ. Mi ìdẹ̀ ń bínú.
Hey.
I accepted this as my cross. Ipe okay, kò sí wàhálà. Ẹgbọ́n, ńgbà tí expensive ilé bá jẹ́ bíi 2,000 to 2,700, tí ẹni tó jó lórí ilé ń fi 1,000 lẹ̀. 1,000 yẹn dẹ̀rẹ́ á dìjà dariwo ni kó tó fi sílẹ̀ pé arákùnrin, ṣé òun fẹ́ fi nǹkan kan lẹ̀ nù ilé ni? Èmi sì lé, mi ò kí ń gbélé, iṣẹ́ mi ò gbà kí n gbélé. Lóṣù mo lè má wà nílé ju ọjọ́ 6 lọ tàbí ọjọ́ 8.
In a month.
Torí nature iṣẹ́ mi. Yes, in a month, torí nature iṣẹ́ mi. But mo máa make sure pé everything they need is in the house. Ká ṣáà má bẹ ẹ ká má fọ̀rọ̀ gùn. Ńgbà tí ìyá insist pé òun fẹ́ káwọn ọmọ, làwọn ará Nàìjà náà bá pè kí n jẹ́ kó káwọn ọmọ ẹ̀ ọ́, oníwàhálà ni o.
Ah, eh.
Are you kidding me?
Láwọn Láwọn tí wọ́n rí yà, láwọn tí wọ́n ti ṣe dáadáa, ìyàwó dáadáa.
Oníwàhálà ni o.
Yẹ tó ti ṣe ìyá ọkọ dáadáa.
Wọ́n ti ṣe ọkọ gidi sinimá kò ní wàhálà ni.
Apart from that younger sister, there is one particular younger sister. Mo dẹ̀ ń dúró lórí ọ̀rọ̀ ẹ̀. Ó ní alájà, ìgbà tó ń bi ẹ̀gbọ́n òun pé òun fẹ́ fẹ́yìn, òun bí ṣé o fẹ́ fẹ́ ọmọbìnrin yìí láti gbàwé ni àbí o fẹ́ fẹ́ ní fífẹ́ gidi, torí ibi tó ń lọ, ibi ìgbẹ́ tó rọ̀ ló fẹ́ ṣu sí etílé. Tó bá ti mọ̀ pé òun ní fẹ́ nífẹ̀ẹ́ gidi, jẹ́ kó mọ̀ láti ilẹ̀ pé nǹkan tó wá gbà ní. Ó dẹ̀ ń fi Quran, ó fi ṣe ẹlẹ́rìí pé òun ò ní ṣàìdá pẹ̀lú mi. Ó ní alájà, Quran yìí ló máa ṣèdájọ́ láàrin òun àti ẹ̀.
Ah, mo dẹ̀ ní goosebumps ṣá.
Ṣẹ́rí ńgbà tí sísẹ̀ ti lè pe ènìyàn tàlájà, wọ̀láì, Quran yẹn ló máa ṣe ìdájọ́ láàrin èmi àtàlájì, nítorí pé àdéhùn tó bá mi ṣe lórí yín kọ́ ló mú ṣẹ. Ẹ jọ, ìjà olókùn tí mo fẹ́ jà.
Mo dẹ̀ ara mi dẹ̀ ń gbọ̀n ṣá. Ah, this is
So at the end of it, ńgbà tí mo wá rí pé yes, my mom was even scared ńgbà tí wọ́n fẹ́ padà wípé báwo ni mo ṣe fẹ́ ṣe. Mo ní mummy mi ń ṣàròbó, because it got to a point he wanted to beat me up.
Ah ah.
Yes.
For real?
Ó wà.
Ah.
Yes, bẹ́ẹ̀, nítorí pé nature iṣẹ́ tí mò ń ṣe, wọn gbọ́dọ̀ gbọ́ domestic violence nínú ilé mi. Mo ya sábọ̀tà torí pé record yẹn ò gbọ́dọ̀ show nínú ayé mi pé mo ní domestic violence. Ìyẹn lọ bẹ́ẹ̀. So ńgbà tí mo dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, mo sọ ọmọ sí mo níṣẹ́ rí òótọ́, ọlá yín ló jẹ tó fi wọnú ayé mi. Mo ní ẹ̀yin náà dẹ̀ ń ti rí, so tí n bá sọ bye bye, ẹ̀ ní bínú. Ah, mo ò lè sọ̀rọ̀ ṣe mọ́ abiyamọ kò ní fẹ́ kí ọmọ ìmàlàdé lórí kinní kan. Mo ní mummy, ẹ jọ, nítorí Ọlọ́run, I rather be single and happy
Adékadé leléyìí o.
Adékadélé ládé tó lẹ́gùn nínú ni o.
Mo ní I rather be single and happy than be married and frustrated. Mo ní because mi ò rí gbogbo bá, mo ní bẹ́ẹ̀ ṣe ń rí bá ṣe ń live ẹ̀ láti jọ iná rí kó tó di pé àwọn ọmọ ìdí. Mo ní àwọn ọmọ tí wọ́n á dé, mo ṣe rí dé àwọn ọmọ tó dé gan ló expose the whole kind of one. Torí àwọn ọmọ yẹn ló wá jẹ́ kí n rí gbogbo pé yes, is a fake, is a lie. So, gbogbo ìgbà tó bẹ̀rẹ̀ sí ń padà lọ bá-
Definitely ó máa lọ sí Chicago tẹ́yìn ò ní mọ̀ gan nìyẹn káwọn ọmọ tó dé.
Ẹni.
Mo ní definitely ó máa lọ sí Chicago láti lọ báyàwó tẹ́yìn ò ní mọ̀ gan káwọn ọmọ tó dé.
Lágbára náà, èmi oníṣẹ́ tí mo ti ṣiṣẹ́ lọ. Èmi tó jẹ́ pé mo lè mọ́ wọlé lọ́jọ́ 6, mo lè mọ́ wọlé lọ́jọ́ 7. Ṣé àmọ́ pé wọ́n bá blame mi sìn ká ní pé ṣìnà ló ń ṣe. But kì í ṣe ṣìnà ló ṣe, because àwọn Yorùbá sọ pé nígbà tí wọn náà gbélé òun ló ṣe lọ fẹ́ obìnrin mi.
Ló ṣe lọ ṣe ṣìnà.
No, this is not like torí mi gbélé ló ṣe lọ fẹ́ obìnrin mi.
It is called
It's somebody that they already had a plan that they're gonna be
systematic love fraud. It's a planned fraud.
So it's not It's a plan, yes.
Planned fraud ni.
Planned fraud ni.
Ó mọ nǹkan tó fẹ́ ṣe kó tó wá rárá.
Ó dẹ̀ sọ- Ó mú nǹkan láti ṣe rí. There was a time tí mo pè jókòó, mo ní, "The life you are living with me is like you have a time frame." Ṣé màmí ara máa sọ fún yàn? Mo ní, "The way you are doing sometimes make me feel like you have a time frame with me." Pé then tètè ṣe tí mo fẹ́ ṣe kí n lè tètè lọ àbí mo ní that's the way.
Ẹ má ti máa rí. Ó ń kánjú.
Ẹ́ yes, nígbà tí wọ́n rọ́ṣẹ̀ yàn ẹ jẹ́ ká tètè ṣe kíní kan, jẹ́ ká tètè gbéwèé wọlé, jẹ́ ká tètè, ah, mo wò pé àwọn nítorí ẹ ṣé mo pé ìgbà tí mo sọ yẹn ní à irọ́ kò rí bẹ́ẹ̀, ṣé mo pé torí òfin ìlú yìí ń change ní gbogbo ìgbà, ó tún jẹ mí ọ̀dẹ̀.
Ẹ ń ṣọ̀dẹ̀ ọláàánú kan ni.
Èèyàn kan sọ láti inú Instagram page ọ̀kan sáwà ní live ní orí Instagram náà, boldbase69. Wọ́n ní, "If an honest man comes now, you won't give him a space in your heart." Àwọn akóṣìbérò ọkùnrin.
Kóṣìbérò àbẹ́ kóṣìbérò.
Mẹ́ẹ́n ìgbà tí tóbìnrin tá a gbọ́ tóbìnrin ní tí last week, tíyẹn náà ní ká bóun sọ o, ká bóun sọ, I mean, tí bọ̀dá yẹn náà ní ká bóun sọ tòun, àwọn wò pé, ah, ìyàwó obìnrin mi ṣe wá jọ dájú báyìí, ó ṣe máa fọ́kọ, ó ní kò ti fọ́kọ méjì.
Ká mi lára nígbà tí mo pe nọ́mbà yìí, studio ló gbé, studio wa sọ fún mi pé ẹ ti kúrò lórí afẹ́fẹ́. Ah, mo ní ọ ó mà ṣe o. So ńgbà tí mo wá rí message, torí mo send message in time tí mo rí kinní yẹn, tẹ wá reply pé tí mi bá mind láti speak kí n pè wọlé tí n bá ní time lẹ́nu. Ah, mo ní màá create time fún yín lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan mà, ẹ ṣé mà, ah.
So that's my journey. And at the end of the day, kí Jerry tó tún wá tó, I mean, the funniest part of it, even when we moved out of the place, we were together. Tó máa kẹ́rù, òun fún wa lọ́sẹ̀, mo gbègbèrè ọ̀sẹ̀ 2 torí mi ti wálé, mo ti kóra mi kúrò ńbẹ̀, mo ti kẹ́rù, mo ti gbogbo ẹ̀. Tá máa ṣe lé òun sọ, lágbájá wọn ní ọmọ sanwó ilé. Ó ní òun ò mọ̀ láíláí pé ẹjọ́ gbogbo náà ti ń gbé lamẹ́ríkà, tí èèyàn ló lé ìlú Amẹ́ríkà lọ́sẹ̀ 2 ṣáńgílítì tó ní owó ò mọ̀ pé wọ́n máa gbowó.
Ah, wàá san eléyìí o, arákùnrin.
Ṣe lọ tọwọ́ bọ̀ lápò kẹgbàá, ẹ ti gbà pé kádàrá ni, kẹ́ ẹ mọ̀ pé last expense ẹ̀ lẹ́ ń ṣe yẹn.
Èyí lẹ tún sọ.
Bóyá sùúrù fún ẹ.
Ẹ̀yin lẹ sanwó.
Ah, ah. Nínú 1,000, ẹ máa gbọ́, nínú 1,650, ó fún mi 200.
Ah ah, ó tiẹ̀ ti jègún, ó ti jègún, ó ti jègún ẹlẹ́gùsí, ègún ẹlẹ́gùsí ló jẹ.
Ẹlẹ́gùsí ni.
Ah, ẹlẹ́gùsí ni.
Tọ́fọ̀pọ̀ ló ń sè.
Ah.
My dear sister, my dear brother, that was me last year. Exactly one year today ní story tí mo sọ fún yín.
Exactly one year, one year today.
Today ló
Kò sí ẹ̀ ń ṣe nǹkan tó pẹ́ rárá.
Pẹ́ lọ́gbọ́n. Ó pọ́dún kan, exactly one year ní oṣù yìí tó ní kálukú lọ́nà ẹ̀.
Inú Inú tèmi dùn pé exactly one year ni ọ̀rọ̀ yìí wá. Àwọn tó ń gbọ́ wa ńlé, ó dá mi lójú pé àwọn náà ti rí ẹ̀kọ́ kan àbí ìkejì kọ́ kó tó di pé àlá àwọn èèyàn míì kan kọ̀ wọlé.
Wọ́n kọ̀ wọlé.
Ẹ jọ, advice wo lẹ ní fún obìnrin tó níwèé lọ́wọ́ táwọn ọkùnrin wá bá pé, à, ẹ jọ̀ọ́, mo nífẹ̀ẹ́ yín, I love you torí tọrùn?
Iṣẹ́ I no dey do.
Ṣé tẹ́ ń sọ ń sìn ni pé kán tilẹ̀kùn ọkàn wọn pa, kò sọ́kùnrin gidi, àbí kí báwo la imú ó tún ṣòjóró, kò jẹ́ ká gbóòórùn aṣebi?
Kò jẹ́ ká gbóòórùn àṣebí o.
Bẹ́ẹ̀ni.
Kò jẹ́ ká gbóòórùn àṣebí o.
Ṣe rí Mi ní parọ́ fún yín. Wọ́n ní tí mọ́tò bá pààyàn, mọ́tò náà ni wọ́n fi gbókù ẹ̀. Téèyàn bá sọ pé nítorí pé ẹnìkan ṣòun níjàmbá, òun ò ní ṣe àánú ẹlòmíì. Ìgbà tá a bá dijú kẹ́ni burúkú lọ, Ọlọ́run má jẹ́ kẹ́ni rere nù wá. Èèyàn kàn máa irú mi ń sìn, kò sí nǹkan tọkùnrin fẹ́ sọ mí kàn ní kùgìrì sí relationship. Parọ́. Màá ti jẹ́ kó màá rí every àríṣà mi máa kí n date fún 5, 10 years bẹ́ẹ̀ pé marriage yẹn á take time, my dear brother and sister.
Ẹ ẹ dẹ̀ lè ṣèwé fún yàn mọ́, mo ṣe ń wòye, ẹ lè ṣèwé fún yàn mọ́ o.
I take time. No, kò jọ́.
Ẹ̀rọ ẹ̀yin ọkùnrin ẹ̀yin ọkùnrin, ṣe rí bẹ́ẹ̀ ṣe bá gbọ́ ẹ̀jẹ̀ báyìí.
Kò jọ́.
Kó sì wájú lóòótọ́ ló wá dé báyìí ń sìn, kò jọ́.
Ní ilé wọ́n lóòótọ́ dé, ó forí káṣá.
Ó ti forí ko.
Ẹlòmíì, mi ò mind tó bá lóòótọ́ bá dé, mo fọlọ́run ọba ṣẹlẹ́rìí, mi mind kó lọ ṣe kẹlòmíì ṣe fún un.
Yes.
Kẹlòmíì ṣe fún kó lọ jìyà ń ta, kó rí bó ṣe rí. Bàbá yóò mọ value nǹkan tó gbà lọ́wọ́. Ó gbà, ó gbà fún ọmọ mẹ́ta.
Kò mọ̀. Ó gbà on a platter of gold pẹ̀lú ọmọ mẹ́ta.
Pẹ̀lú ọmọ mẹ́ta.
Ìyá àwọn ọmọ tó yẹ kó pè, kó dúpẹ́ pé, "Ah, ẹ ṣeun tẹ bá mi káwọn ọmọ mi wọlé."
Ẹ̀yin àwọn ọmọ kò tí ẹ pè mí, kò pè mí jọ́ kan, kò kọjọ́ kan pè mí pé, "À, ẹ ṣe máa o, àbí ẹ ti ẹ ṣe o sísà, àbí ẹ ti ẹ pẹ̀lẹ́, mo ní kí yín ni o," kò jọ.
Wọ́n jọ plan ẹ̀ ni.
Wọ́n jọ plan ẹ̀ ni.
Exactly.
Wọ́n jọ plan ẹ̀ ni.
Exactly, was a planned work. Unfortunately, èmi ò kì í sílé láti gbà táwọn ọmọ yẹn dé. Gbọ́dọ̀ mo wá wálé, mo wálé láàrin ọ̀sẹ̀ in between, mo kàn break dé cycle yẹn, mo wá wá sílé. Ló ṣe àsọ mi, "Ah, ẹ ìyá àwọn ọmọ yìí wà lótẹ̀, ó lóun fẹ́ rí wọn, kíní kan kíní kankan." Mo ní
For real?
Wọ́n tún wá síbi tẹ́ ń gbé. Ó kúrò Chicago ló wá síbi tẹ́ ń gbé.
Ọ̀nà gbé mọ́ sí mi, ṣé mo àgbàlagbà ò ní fẹ́ gbogbo ẹnu sọ.
This is the height of it. That I mean.
Wípé àwọn ní feelings pé ọmọbìnrin yẹn wá sínú complex ibi tá à ń gbé bá, nítorí pé àwọn wà nù ilé wọn kò lè wọlé.
Orí bí mo ṣe ń wò ni.
Ṣé nǹkan tí mo Ipe torí àwọn Nípa àwọn wà nílé ni ò lè wọlé.
Ẹ̀yin tẹ́ ń wò wá, this is true life story.
I'm not kidding you. Mo kàn rẹ́rìn-ín ni. Mo ní a nígbà tí mo sì mi lọ́gbọ̀n, ẹ̀rù ń bà wọ́n pé ẹ̀ alọ́ ló máa pa mí níṣẹ́. Nígbà tí a sọ̀rọ̀ afa afa lọ fà á bọ̀, àwọn akọ̀ pé dànù kí ní kan mọ́lé mi.
Ẹ yá máa lọ.
Wàá parẹ́ dànù. Mo ya tètè ìgbà ibi tí mo sì ń sọ pé kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí máa jà. Mo ní, "Mummy, ẹ má wá, ẹ má dààmú àti wáyé olùnàgún ni, ẹni tó mọ̀ náà ni ó mọ bí ó ṣe lọ." Mo ní èèyàn má dààmú, Amẹ́ríkà la wà, kì í ṣe Nàìjà lẹ́pẹ̀rù máa bà yín. Mo ní n tí máa ṣe ìsàlẹ̀kùn mi ló wà, tí n bá sọ síta ẹ lè máa ba bẹ̀bẹ̀ àbí èèyàn kan lè máa Mo dẹ̀ ń jẹ́ kí ìyá kọjá síbi tí ń gbé tán ń kò kọjá, mo dẹ̀ ń rọra gbalé.
Àwọn èèyàn ti ń fohùn lẹ́ẹ̀mí. Ẹnìkan ní bọ́bì náà ni.
Bóbe.
Ó ní epo ata àti ọláàánú kan yín tó jẹ á fìyà jẹ dẹ̀. Wọ́n ní ó nídìí ká fún ní family beating.
Family beating ni o.
Tá a bá rí i, torí mo make it clear pé àní rìn pàdé, kò sí reason fún wa láti rìn pàdé.
Ẹ má bínú o, ṣé àdúgbò tẹ́ ń gbé ló ṣì ń gbé, àbó ti move kúrò ń bẹ, àbí ẹ̀ tí ẹ mọ ibi tó wà mọ́?
Bí Olúwa ti fẹ́, because I don't care anymore. I don't even know his whereabouts. I blocked him on my phone, on my WhatsApp, on everything tó fi lè reach me. Account àjọ nípò, mo close ẹ̀.
Àǹtí, ẹ wo, I it
That's how much I close him out.
It's a pity we can't feel what you're feeling, but ṣe rí, Ọlọ́run á tù yín nínú. Ọmọ ọkọ òkú mọ́ yín lórí o.
Ọlọ́run, mo dúpẹ́.
Ọkọ òkú mọ́ yín lórí, tó bá kó mọ́ yín lórí ń sìn ni wọ́n á máa kà á fún yín, wọ́n á lọ́kọ̀ kú mọ́ lórí, but Ọlọ́run yọ kó lọ́rọ̀ yín ni.
Ó yọ kúrò, yọ ni. Ó yọ àjàgà
Ọlọ́run á tù yín nínú, ṣùgbọ́n ẹ jọ, ẹ tí ì dáhùn question mi o. Èèyàn èèyàn tó fẹ́ wẹ̀ inú odò yìí ń sìn, what should you be looking out for?
Mo mo dáhùn.
What are those traces you should be seeing and you know it's a fake?
My dear, I've seen so many patterns of life. Níbo wọ́n sọ pé shades of grey. One, anybody tó bá come my way nísìnyí kò lè jẹ́ kí n trust wọn for any reason. Ẹni yẹn máa ní láti earn trust mi ni. You have to earn it. I won't just trust like that anymore. I won't just place my heart in your palm like that and let you smash it again. Kò ní ṣẹlẹ̀. You will really, really, really have to earn it. That's the honest truth. Whatever it takes you to earn it, you will have to earn it. Àǹtí tó lè sọ pé yes, èèyàn earn trust mi, ẹ dákun, a ti ṣe, a ti go 1001% effort to let me believe him. Ìyẹn kan Ọlọ́run ẹyọ kan. Then number two, I just won't jump into anything anyhow. Because not everything that glitters ni gold. Kì í ṣe gbogbo ohun téèyàn bá rí náà lèèyàn rò pé àwọn olóòótọ́ ni àkín. This is somebody tó jẹ́ pé the reason, one of the reasons, àfáà ni, that's the annoying part.
Àfa Ọlọ́run.
Àfẹ́
Àfọ́ Ọlọ́run kò bẹ̀rù Ọlọ́run kọ́bọ̀.
Àáfàá nẹ́.
Àfáà ná leléyìí, wọ́n ní wọ́n ti pè ní family Anini bíbà yìí.
Àfáà ní.
Estella Smart ní family Anini.
Ó lè ní now, yes.
Ó lè.
Àfáà ni. That's one of the reasons mo gbọ́ pé àyàn Ọlọ́run lélẹ́yìí ó máa lóòótọ́.
Iṣẹ́ mọ nǹkan tó dùn mí sìn that pé That pé ẹ mọ family ẹ, ẹ tún mọ mummy ẹ, ọ̀rẹ́ mummy yín according to you.
Ẹ jọ, ẹ sọ fún mi.
So fact wo ni mo tún wá?
Ẹ̀hẹ́ náà, kí ni wọ́n sọ tí wọ́n fẹ́ look out for pé ok, ṣé ni yìí rí àdúgbò rí abẹ́rẹ́ tó ọkùnrin kọ́kọ́ ló ní ìdí.
Abẹ́rẹ́ lókun di ọmọ dáadáa ni. Kí ló ní?
Èyí tí mo fi pọ̀ pray ẹ̀ nìyẹn.
Ṣòkòtò.
Ó ní Yorùbá fi fẹ́ kóbìnrin bímọ fún ni òpè ọmọ pa ni.
Bẹ́ẹ̀ ni, obìnrin bímọ fún ni òpé ó má pa ni, kò sí rọ́ bẹ́ẹ̀.
Ọkùnrin dẹ̀ ń gbọ́ ọmọ lọ́wọ́ èèyàn náà pé ọmọ pa ni.
Ẹ̀ẹ́n, a tún ti kọ́ òwe mi jáde báyìí.
Bó ṣe wà nìyẹn.
Ọkùnrin gbọmọ lọ́wọ́ ẹni òní ó máa yanjú ẹni.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin kò ní kó má jojú ẹ̀, kò ní kó má smash ẹ̀.
Ah, this is a very touching story.
So, I mean, this is the honest truth. Me sugarcoat anything fún yín àti mà. Me sugarcoat anything.
Ẹ tiẹ̀ ní reason láti sugarcoat.
I spit it out to you the way it is. Àìmọye tá a tún fi sílẹ̀ síkùn bí àgbà. Wípé ẹ jẹ́ ká kàn fi jọ ọjọ́ tọ́lọ́run bá kọ́ pàjọ ríra wọ́n náà wọn. Ká máa add to it pé these are part of what I experienced.
Ah.
Ẹ jọ, kí ló tún fún?
Ṣe rí.
Ó dẹ̀ ń farabalẹ̀ 5 years. Àwọn kan dájú.
Ẹni yìí ní eléyìí lágbára o.
Àwọn kan dájú,
Lágbára. Bọ́lá dúró sáró.
Yeah, that's the word. Àwọn kan dájú, wickedness. Oh.
Ó dájú o.
I mean, àwọn kan dájú.
Ó dájú, ó dájú. That is wickedness.
Ó dẹ̀ within within
Ó dẹ̀ parọ́ fún yàn for for 5 years.
5 years.
Ó dẹ̀ mọ̀ pé irọ́ ló ń pa. This is a planned irọ́. Ó dẹ̀ ń ṣe and you are living there. Ó dẹ̀ wà bẹ́ẹ̀, ó dẹ̀ ń jẹun, ó dẹ̀ ó ń súnmọ́ ẹni yìí.
Ó act normal.
Ó act normal and you know you have a plan. This is wickedness.
Ó wá plan yẹn, ó wá ẹ ó tiẹ̀ kọ́kọ́ sá lọ kán ní àmọ́ ń wà.
Mo ń wà, ó wá execute ẹ̀.
Wọ́n execute wọ́n tún file ọmọ.
Wọ́n tún wá béèrè lọ́wọ́ ìtún tó bá rojọ́ tó wá pa.
Ah, ẹ wò ó.
Ah, ìbẹ̀rù Ọlọ́run ni ò sí.
Ó náà wọ́n tún lòun lọ́ọ̀wọ́ ẹ jọ nítorí Ọlọ́run. Ah, I take time, man. To take time.
Ẹ má bínú, anáwọn kan sì tó jẹ́ pé àwọn náà wà ní irú situation báyìí, bóyá àwọn náà fẹ́ ṣèwé fún yàn tán tí bàbá bàbá wọn àbí àwọn ẹ̀gbọ́n wọn ti pè láti Nàìjíríà pé, "Ah, ọ̀rẹ́ mi ni, ọmọ dáadáa ni, ẹ bá wa ṣèwé fún, kó bá wa ràn án lọ́wọ́." Irú advice wo lẹ fẹ́ fún irú èèyàn bẹ́ẹ̀?
Well, mi ṣe rí ìrìn àjò ẹ̀dá ó yàtọ̀. Ọlọ́run lè kádàrà ìpè èmi o, mo máa sọ fún wọn tó bá sùn kó má díjú méjèèjì, kó má gbé gbogbo ẹ̀mí wọn lé wọn lọ́wọ́, so that kó má di pé gbà tí tó bá ṣẹlẹ̀, torí ẹlòmíì sì ní parọ́ fún yín ní tó ṣẹlẹ̀ yìí, tó bá sọ ẹlòmíì tí Ọlọ́run ò dúró tì, ó lè run crazy.
Ó máa ní mental, máa ti wà ní home, ó ti máa wà ní nursing home.
Á ti ṣe rẹ̀. Cause kò ní believe ẹ pé èmi ni wọ́n farabalẹ̀ ṣe lọ́ṣẹ́ báyìí.
Ó máa ní mental illness. Ó máa ní mental illness, ó máa lògùn ni. Tí ó bá tiẹ̀ sí mental illness, ó máa lògùn.
A máa kanra.
Ó ṣe kanra.
Ó ní ẹnìkan Cousin mi ní ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí ó dà pé Ọlọ́run really dúró tì yín through the journey, because if not for God, ìgbà míì máa kàn wò ni pé, am I stupid?
Orí ẹ̀ ò pé mọ́.
Am I that foolish? Man, what was I thinking? Wọ́n kàn fi búrẹ́dì, kò tún ṣe búrẹ́dì Agége.
Búrẹ́dì Ìbàdàn.
Wọ́n fi kó gbogbo omi ọbẹ̀ mi. Búrẹ́dì.
Kò ń ṣe Leventis, kò ń ṣe Leventis bread.
Àbí búrẹ́dì Abẹ́òkúta.
Wọ́n fi kó gbogbo spicy omi ọbẹ̀ àyà máa sè mí, wọ́n dẹ̀ fi kó jẹ.
Ah, àtàyà máa ṣe tó lẹ́mìí méje.
Níta fi rẹ́rìn yìí.
So let me, anybody tó bá wà ní that shoe, èmi ò ní kán máa trust, mi ò ní kán máa ṣe nǹkan bá fẹ́ ṣe. Mi ní parọ́ fún
Kọ́ ń wọlé gan, àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀ gan, wọ́n ti ń blow.
But wọ́n wà very very sensitive because most of these people, eléyìí mo mọ̀ délédélé sẹ̀, mo mọ bàbá ẹ̀, mo mọ àwọn ẹbí ẹ̀. Ta ló kù nínú ẹbí ẹ̀ tí mi ò mọ̀?
A lè má jẹ.
Kò sí. Younger sister yẹn ń sunkún ni nígbà tó ń bá mi sọ̀rọ̀ pé, "Alájà, Mo bí wọn o, mo bí wọn pé ṣé nǹkan tí wọ́n fẹ́ ṣe ni àbí wọ́n fẹ́ dúró ni? Wọ́n sì fi Quran búra fún mi wípé àwọn fẹ́ fẹ́ yín.
Hello. Ẹ má bínú, ẹ hold on ma, ẹ hold on ma, ẹ
Àwọn dẹ̀ sọ fún wọn.
Hello.
kọ́ wà lórí aago, ẹ hold on.
Hello ma.
Hello, ẹ káàsán.
Ẹ Ẹ hold on bẹ́ẹ̀ yẹn wà lájà, ẹnì kan fẹ́ sọ̀rọ̀.
Ẹ káàsán ma.
Arlington.
Kí lẹ kí lorúkọ yín mà?
Láti Arlington.
Ìyáàfin Aisha.
Ok ma.
Láti Arlington, ẹ bá wa dá sí i.
Ẹ kú ètò yà.
Yes, ẹ ṣé ma.
Lórí ọ̀rọ̀ tí sísá yẹn sọ náà ni mo fẹ́ dá sí pé Ọlọ́run ti ṣèdájọ́.
Ẹ bá wa reduce audio látọ̀dọ̀ yín yẹn.
Àwọn ni wọn mọ̀. Ọlọ́run dẹ̀ ti ṣàánú wọn tó tiẹ̀ kí kúrò ní àkàtà wọn tí ò ṣe ju eléyìí tó ṣe yìí lọ. Ọlá Quran tó fi búra yẹn lásán, ó ti òun fúnra rẹ̀ ti fọwọ́ rẹ̀ gan dájọ́ rẹ̀.
Ṣe ra ẹ̀ bẹ́ẹ̀ ni.
Tó fi jẹ́ èèyàn Ọlọ́run. Ó ṣèyàn Ọlọ́run o. Ẹ̀yin lẹ rò pé èèyàn Ọlọ́run ni, èèyàn burúkú ni.
Kì í ṣe èèyàn náà.
Bọ́ọ̀lá inú kan tẹ́ fi bá a lò náà ni ó máa fi ṣe gbogbo àgbákò nílé ayé ẹ̀. Torí nǹkan tó ṣe yẹn ní agbára.
Ah, àmín o. Àmín.
Àmín, àmín.
Kò tiẹ̀ dùn Ọlọ́run náà ti dùn yín nú o.
Àmín. Àmín.
Ẹ̀ mọ̀ nǹkan tọ́lọ́run fẹ́ fi ṣe, kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Alhamdulilayi.
Ó ti jáde kúrò ayé yín.
Alhamdulilayi. Alhamdulilayi.
Ó ti para ó wà nígbà tí mo gbọ́ sítórì yìí pé àwọn kan sì wà níbì kan tí wọ́n sì ní iṣẹ́ aburú pẹ̀lú bí ikú ṣe ń pààyàn lọ́sàn-án tó ń pààyàn lóru tí wọ́n ò ní bẹ̀rù Ọlọ́run.
Wọ́n bẹ̀rù àsàrà ìlú.
Ah, wo, ẹ ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kan tí mo ní
Ẹ ṣé gan ni, Àǹtí Aisha, we really appreciate your call ma. Ẹ ṣé gan ma.
Eléyìí tó dáa lọ́lọ́run máa ṣe agbára Ọlọ́run.
Àmín.
Yes ma, ẹ ṣé ma.
Àmín.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ ma.
Ẹ ṣé ma, ó dàbọ̀ ma. Ọpẹ́ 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 lọpẹ́ ẹ àbí wọ́n ní, did she know she is married before?
No, wọ́n láwọn wọ́n lọ sọ fún àwọn pé àwọn ti separate.
Wọ́n lóun ò mọ ibi tíyàwó òun wà ní.
Wọ́n ti kọra wọn lé, àwọn tí ẹ̀ mọ ibi tó wà mọ́.
And yes, Kemoj láti Canada, Aunty Kemi láti Canada ni, unfortunately the poor children will suffer for this too.
Because wọ́n ti gbìn nǹkan sáwọn ọmọ yẹn náà ná.
Wọ́n ti gbin hatred sáwọn ọmọ yẹn gan nú already. They will suffer for it, and unfortunately again, obìnrin làwọn náà.
Màmá wọn sọ pé kí wọ́n má rí, káwọn má gbọ́n, káwọn má help me, káwọn má respect mi, wọ́n ní bo. Níbo
Èèyàn tó bẹ́ẹ̀ kọ́ ọmọ wọlé, we all know how it is to pé o fẹ́ gbéyàn wọlé láti Nàìjíríà.
Girls. Ó wá ní mi ìfowólẹ̀ mi ṣe mo ní ẹ́.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, 817-717-5685.
A ní 10 minutes.
Aláàjì, ẹ jẹ́ ká gba 10 minutes nínú time yín, ẹ jọ̀ọ́. 817-717-5685. Ẹ̀yin tẹ́ bá Tẹ́ bá wà lamẹ́ríkà òní, ẹ má fi +1 sí.
Bẹ́ẹ̀ni, tẹ́ bá fẹ́ pè.
Ẹ̀yin tẹ́ bá wà níbi tẹ́ wà tínú tí irú Ọ̀túnba yìí, Ọ̀túnba senator London náà wà, inú ti ń bí.
Inú bí. Inú bí.
Ẹ fi +1 sí.
Kẹ́
+1 817-717-5685.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ti pè, nǹkan méjì ní kẹ́ ẹ sọ. Kẹ́ ẹ sọ ìrìn ojú ayé rèé. Ìkejì, kẹ́ ẹ wá tún wò pé gbogbo ẹ̀yin tí ẹ bóyá ẹnìkan ṣì ń ṣẹ̀ṣẹ̀ ń tàn ẹ́ lọ́wọ́ pé èèyàn Ọlọ́run ni mo ti rí dáadáa, má jẹ́ kí anybody tún ìwọ fúnra ara ẹ ní kó kọ́kọ́ ṣá ẹni yẹn wò, kó o wò ó tọkùn ẹ̀ ò bá ṣe gbójú.
Èèyàn Ọlọ́run.
Má rò pé o fẹ́ ṣoore fún yànda, má rò pé o kàn fẹ́ ṣoore mọ́ sí ẹni rẹ̀ kan ò sí.
Hey. Kò sẹ́ni ọlọ́ níbo.
Tí Mr. Kòkúrèpè kan bá wá bá ẹ, kọ́kọ́ ṣá mi wò kó o wò pé tí bá ti ń yọwọ́ ọmọ yọwọ́ mi kúrò lábọ́.
Ẹ sọ pé kí n panu mi sí.
Ìgbé tó jẹ́ mú ọkọ ẹ̀ kó mú ọkọ ẹ̀ so.
Alright, a máa kọ́ tí a máa gbé yín kúrò lórí fóònù sí alájà so that our call á lè wọlé. Ẹ ṣé gan ni o, we really appreciate it.
Ah, ẹ ṣé gan ma.
Hello.
Ẹ̀yin èèyàn wa ṣe ń wò wá nílé iṣẹ́ rí pé story tá a bá mú wá fún yín, kò ṣe pé bóyá àhesọ àbí àhègbọ́, torí ẹ̀ la ṣe pè wọ́n pé wọ́n ní ẹnu ọlọ́rọ̀ la ti ń gbọ́ pọ̀n àbí
Hello.
Ẹnu pọ̀n.
ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n. So la ṣe gbé wọn wá pé káwọn kan fúnra wa fi ẹnu ara wọn sọ fún wa ní èní. More of this tá a máa mú wá lóríṣiríṣi bẹ́ẹ̀ sí pé nǹkan tó ń ṣẹlẹ̀ in a home, family, marriage, nǹkan tá a really ń discuss lórí program yìí lórí Facebook nìyẹn, and nǹkan tá a dẹ̀ máa ṣe náà nìyẹn every Sunday. So ẹ ṣé gan ni, alájà.
Three or four in the Ẹlòmíì wọ̀ ọ́nla.
Adùn Ọlọ́run àtúbọ̀ máa dùn yín.
Hello.
Hello, Samuel ló sọ̀rọ̀.
Sir.
Ẹ káàsán, kí lórúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Houston.
Kí la wí?
Samuel ló ń sọ̀rọ̀ láti Houston.
Alright, sir, À ń gbọ́ yín, sir.
Láti Houston. Ẹ jẹ́ a gbọ́ yín sà o.
Yes, ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó ṣẹlẹ̀ sí colleague mi tá a jọ ń ṣiṣẹ́ tó yẹ pé ọmọ akátá ni gẹ̀ yẹn. Ó dẹ̀ pàdé bọ̀bọ̀ yìí, ọmọ Gambia, lórí Facebook. Ní 2017, gẹ̀ yìí lọ sí Gambia, ó kọ́ ọmọ ẹ̀ méjì lọ, ó lọ ṣe ìyàwó pẹ̀lú bọ̀bọ̀ yìí ní Gambia 2017. Ní January, ìgbà tí gẹ̀ yìí gba tax ẹ̀, ó send $3,000 sí bọ̀bọ̀ yìí.
Bọ̀bọ̀ yẹn lọ sí embassy ní Gambia. Bọ̀gẹ́ yìí send driver license, gbogbo social security sí bọ̀bọ̀ ìkókó lọ sí embassy ní Gambia. In fact, Senegal ló ti lọ, torí kò sí embassy ní Gambia, Senegal ló ti lọ sí interview. Ó wá bí àjọ àwọn kìíní, mo ní àgbẹ̀ tọkàn bá ti ṣe ọmọ Áfíríkà ní mi lè bá ṣẹ̀ jẹ́ pé mo ní pé bẹ́ẹ̀ ciao, watch out. Ṣé wọn kó dẹ̀ send everything sọmọ, ó tún send owó sí bọ̀bọ̀ yẹn dé sí Amẹ́ríkà nínú coronavirus, special flight, evacuation pẹ̀lú gbé bọ̀bọ̀ yìí dé ní May. Bọ̀bọ̀ yìí dé sí Amẹ́ríkà pẹ̀lú green card ní May. July 12, kò pósù 2 lọ́dọ̀ woman yìí, bọ̀bọ̀ yẹn dẹ̀ ìgbà yẹn ló travel lọ sọ, ó kàn woman yìí lọ ra mọ́tò fún, ó lọ gba canos lọ fún bọ̀bọ̀ yìí ní June. Kò pósù 2 lọ́dọ̀ woman yìí tí bọ̀bọ̀ yìí dẹ̀ travel, ó dẹ̀ lọ New York, ó kò lé.
Hello? Hello.
Hello, ẹni tó wà online, àǹtí tó ẹ̀ṣẹ̀ wọlé yẹn, hold on.
Ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ bá wa hold on, ẹ bá wa hold on, ẹ jọ̀ọ́.
Ah ah.
Mò ń gbọ́, bọ̀dá yìí sì, ó yá, mò ń gbọ́, mò ń gbọ́.
So ẹni yẹn bó ṣe kò pósù 2 lọ́dọ̀ woman yìí, bó ṣe débì, ó connect mọ́ ọ̀hún ẹ̀ka tó wà ní New York, ó dẹ̀ gbé mọ́tò tán, ó dẹ̀ drive lọ, ó dẹ̀ kúrò nílé.
Ó yá dànù.
Kò pósù 2 lọ́dọ̀ woman yìí, ẹni tó ti fẹ́ for 3 years ago, tó ṣèwé kan tó fi wọlé, ó tiẹ̀ lè sacrifice 2 months kó o tiẹ̀ dúró tì í.
Hello.
Ó dẹ̀ lọ.
We can hear you, ma. Just hold on, we can hear you.
I will never trust an African again.
Hello?
Ha.
Wow.
No, nǹkan tá à ń sọ náà lélẹ́yìí náà. Ah, nǹkan tá à ń sọ lélẹ́yìí, kí ni yóò easy.
Ọdún 3. Hello, àǹtí yẹn, hello, à ń gbọ́ yín mà, àǹtí, hello.
Hello?
Hello ma.
Ẹ káàsán o.
Ẹ
Ẹ káàsán.
Yes ma, orúkọ mi ni Kẹ́misọ́lá láti Chicago.
All right, Sister Kẹ́mi.
Mo fẹ́ dáhùn sí.
Ṣẹwà.
Wọ́n ní Chicago ní ẹni tá à ń wá wà o.
Yes, ma, mo fẹ́ dáhùn Hello ma, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà.
Yeah, mo fẹ́ dáhùn sí nǹkan tó ṣẹlẹ̀ sí àǹtí yẹn ni o.
À ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín mà.
Yeah, ẹ mo kàn fẹ́ bá wọn yọ̀ náà ni pé wọ́n kú oríire o, because ṣe mọ̀ nílé ayé yìí, àwọn kòkòrò fẹ́ kòkòrò dénú, so inú ṣòro rí. Wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò jù bẹ́ẹ̀ yẹn lọ, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ń ṣẹlẹ̀ sínú ẹ̀kọ́ náà ní Chicago ń bí báyìí, fẹ́ pé ń sọ̀rọ̀ yẹn, ó wà ní ó ní depression báyìí, tẹ́ pé oògùn ló ń lò, tẹ́ pé ó wà níbi tó ti ń tọ́jú ẹ̀, ọgbà wèrè ṣe tẹ́ pé máa yẹn náà use ẹ̀, ó dẹ̀ bí pé òun smart ṣe nítorí nǹkan tó ń wá, irọ́ náà ló fi ń bá lò, kò sọ títọ́ pẹ̀lú ẹ̀. So lọ́lá anú kan tẹ́ fi ń bá onítọ̀hún yẹn lò ló sì jẹ́ kẹwàá dè nílé ni. So ó máa kó ní tiẹ̀ wájú, so ẹ má worry, Ọlọ́run dẹ̀ ti gbè yín níjà, ó ti dá yín láre. Gbogbo nǹkan tí èèyàn bá ṣe láyé, gbogbo ẹ̀ ló nẹ̀sán. So ẹ má worry, Ọlọ́run ti gbè yín níjà. Gbogbo nǹkan tí èèyàn bá ṣe, nǹkan tó kàn ń dùn mí ni pé ó máa affect àwọn ọmọ yẹn, because nǹkan tó ṣe fún yín, òun tí kò ti ṣe òun ti mú jẹ. Kò sí nǹkan tí èèyàn ń ṣe tó mú jẹ láéláé, kò sí. So abẹ́rẹ́ oníkàkúrú máa bẹ̀rẹ̀ ẹ̀ níbodè. So ṣé ó dáa kéèyàn ní ọkọ kó máa lè fi nǹkan báyàn lò, kó máa fi rọ́bà yàn lò? Kò sí nǹkan tó dáa. So téèyàn bá ti gbọ́ níbi tí mo tún gbọ́ yín sí, ó tún kọ́ mi náà lọ́gbọ́n pé èèyàn lè ṣe pé èèyàn fẹ́ ṣèwé fọkùnrin àbí èèyàn fẹ́ gbọ́kùnrin wọlé. Wọ́n á ti lẹ́ni tó ń fi, wọ́n á dẹ̀ máa parọ́ tún ẹ̀ pé àwọn fẹ́ fẹ́, àwọn ṣe gbọ́, àwọn ṣàwọ̀ mi wà. Ó ń play smart pẹ̀lú yín pé òun smart. Kò smart o, kò smart.
Kò smart.
A kò ní tiẹ̀ wájú. Gbogbo nǹkan tó ṣe fún yín, òun rò pé òun ṣe fún yín ni, á jẹ ìyẹ́ ní ìlọ́po ìlọ́po in 100 times. Ẹ má worry.
Ẹ ṣé gan.
Ọlọ́run á dúró tì yín o.
Bọ̀dá yìí sì ṣe wà mẹ́yẹn.
Okay, kẹ́ni nice day, ma. Bye.
All right, ẹ ṣé gan ni, ẹ ní nice day ma, ẹ ṣé gan.
Yes, ma. Bye.
Ẹ kàn bá wa kọ̀ tẹ̀ lọ́dọ̀ yín lọ́hùn.
Hello, ta ló tún wà láì níbẹ̀ yẹn o? Kọ́ yẹn pọ̀ gan tó ń yapa lẹ́ẹ̀kan. Hello, hello.
Ṣálájà ṣì wà online?
Ṣé kí n kúrò ni?
Ah, bẹ́ẹ̀ ni mà, ẹ má worry, ẹ má lọ mà, ẹ má lọ mà.
Ẹ máa gbọ́ wa
Ẹ máa bá wa gbọ́ ètò, ẹ máa gbọ́ ètò lọ.
Yẹn lọ. Ẹ máa bá wa gbẹ́tò yẹn lọ.
Ok.
Àwọn Instagram fans wa, wọ́n fohùn lẹ̀ ní o.
Yes, ma, ẹ ṣé gan. Àwọn Instagram fans, àwọn náà fohùn lẹ̀ bí o. Hello, ta ló wà níbẹ̀ yẹn sí o? Ah, ó ti rẹ̀.
Cut. Ọpẹ́, okay. Then came up ní, unfortunately the poor children will suffer for this too.
Yes.
Then Williams has art culture.
The best way to misbehave, mo ti kà á, ó ní tí bá fẹ́ misbehave tó dẹ̀ fẹ́ tẹ́ǹsìn gbéra eléyàn lọ́hùn.
Àbí èèyàn lọ́hùn ni.
Ọlọ́run á dì pẹ̀lú ẹ̀kọ́ tó mí nìyẹn.
Touch not my anointed man. Ah, eléyìí ò dáa o. Yeyeyeye, ó ṣubú o, ó ṣubú o.
Gbé dání, gbé dání, gbé dání, gbé dání. This is heartbreaking.
This is heartbreaking. God will provide another man for her that will give her everlasting happiness.
Estella Smart ní long time depression. Bẹ́ẹ̀ ni, ọkùnrin.
I just dey
I just dey enter house o, I'm sorry, yeah.
Ẹ Aláàjì, ẹ jẹ́ ká wò bóyá ní àwọn message tá a fẹ́ kà lórí Facebook.
Any message lórí Facebook, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ bálájì ṣe ń bá wa wá yẹn jáde, ẹ jẹ́ ká gba ìpè kan sí kálájì tó lé wa lọ. Ẹ àti gba táwọn Alájì, but Alájì, ẹ̀yin náà rí pé tá à ń fà lénìí, ó tó ká jẹnu táàmù yẹn, má bínú, àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ má bínú, Aláàjì o.
817
Àìmọye èèyàn tó ń gbó fún eléyìí.
717 5685. 817 717 5685. Ẹ̀yin tí ẹ̀ ń polówó ọjà lórí ètò wa, ẹ rí i pé a nílò yín.
Àìrí pé ẹ lè ṣe kẹ́ ẹ má polówó ń bí.
A nílò yín.
Yes, this program is it has come And we need you.
We need you.
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Fab Resource Center fún ìgbà gbogbo tí wọ́n support wa lórí program yìí.
Ẹ ṣé.
Àwọn ni main sponsor lórí program yìí.
Alájì ní ká continue till, wait, till what time?
Oh, Till Oh, thank you, God bless you.
Till 4:30.
Producer wa yìí sọ pé ká continue till 4:30.
Wọ́n ní ká máa lò bẹ́ẹ̀.
Wọ́n ní ká máa lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, Fab Resource Center, wọ́n wà ní 692 West Pioneer Parkway ní Grand Prairie one bíbáyìí fún hall ìgbàlódé. Kò sí pé ẹ̀ṣẹ̀ máa wá pé fẹ́ wá decorate hall àbẹ̀fẹ́ wá ṣe kí ni kò, everything ti set fún yín.
Ó ti set síbẹ̀ o.
Tí ní kẹ́kàn gbóúnjẹ yín kẹ́ máa bọ̀ o. Níbi tẹ́ fẹ́ kó àwọn oúnjẹ yín sí ni tẹ́ fẹ́ lò ní, everything ti wà ń bẹ̀ fún yín. Àyè wà tí DJ fẹ́ jókòó sí, kò sí pé ibo la fẹ́ gbé gbódúgbódú speaker wá sí. Everything has been set. You just come in, bring your people and kẹ̀dẹ̀ wa máa ṣe fàájì ni. Fab Resource Center, phone number wọn ni 682-556-0145, 682-556-0145. Tẹ́ bá fẹ́ book hall yín, ẹ tètè pè wọ́n sí. In fact, rate táwọn èèyàn fi ń gba Fab ń sìn, apá Fab gan ò fẹ́ ka mọ́ báyìí o.
Òun náà ń sọ lọ́wọ́lọ́wọ́. Òun náà ń sọ lọ́wọ́lọ́wọ́. Ó yẹ jẹ́ àka tó wà ń bí. Fata Ọmọbọ́láńlé máa Olúṣọlá Àgbálú, ó ní Mr and Miss Kògbérègbè.
Wọ́n ní ẹ kú ètò. Wọ́n kí wa tọ̀wọ̀tọ̀wọ̀, towódé towódé, tajílé tajalé.
Towódé towódé Tajílé. Ó yé wa, ó yé wa.
Ẹ ṣeun.
Wọ́n kí wa sílé nìyẹn.
Wọ́n
Ó kù kan sí, wọ́n ní well done, more fresh wisdom, you're doing great.
Àti scroll up.
Ó yẹ jẹ́ a scroll up báyìí, Alájì, àbí ká ṣe láti bí?
Ah.
Mo ti fàájù o.
Àwa náà ń kí yín, ok. Well done, Mr.
Ògúnsànyà Bisola, wọ́n ní well done, Mr and Miss Kògbérègbè. Kúnbi Balógun, may Almighty Allah bless this precious selfless woman. This is what I call faith. Some people are too deep for nonsense. Ah, òyìnbó yẹn tún kì díẹ̀ o.
Deep for nonsense.
They are too deep for nonsense. Wọ́n á bọ́ lọ́hùn bẹ́ẹ̀.
Wọ́n máa bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Wọ́n máa kò sí nǹkan tó ṣe tí ò lérè.
Wọ́n á bọ́ lọ́hùn bẹ́ẹ̀.
Ó máa bá bẹ́ẹ̀ ni.
Fab Resource Center àti polówó wọn tàbí.
Àti polówó wọn tún. Ọtí ẹ bá tún fẹ́ kó ẹrù, bóyá ẹ̀ ń wá mọ́tò tó fẹ́ bá yín kẹ́rù, wọn ní bọ́ọ̀sì, wọ́n lè fi lọ bá yín kó.
Ká má kó lórí Fabs. Mr and Mrs Kògbérègbè Jeans Party. Fẹ́yìn tẹ́ wà ní Dallas, Arlington, Houston, Arlington, Dallas, Houston, Grand Prairie, everywhere.
October 16. Anything.
Yes.
And the environs and Metroplex.
DFW Metroplex. Yes. October 16. Ẹ wọ blue jeans yín wá.
Bẹ́ẹ̀ni. Blue jeans ni.
Blue jeans.
Ó lè jẹ́ white jeans náà.
White jeans náà bẹ́ẹ̀ lọ.
It doesn't matter.
October 16 ni. Ẹyọ kan for single, $30.
Bẹ́ẹ̀ni.
Table for five, 250.
250 ni.
Ọtí wà ń bẹ̀, small chops wà ń bẹ̀.
Chops.
Ẹ̀yin tí yẹ pé ẹ̀ láìkọ́ tí ọtí ẹlẹ́rìndòdò.
Ẹlẹ́rìndòdò.
Ó wà ń bẹ̀ We just want to come and chill and have fun.
Ó wà ń bẹ̀ náà fún yín tí ẹ máa mú. And have And have fun.
It's been a while.
And just come together to celebrate the end of COVID-19.
The end of COVID-19. Láṣẹ Ọlọ́run.
Èmi ti believe kò ti end.
Kò ní súnmọ́ lé wa, kò ní súnmọ́ àgọ́ wa.
Yeah, kò ní délé lágbára Ọlọ́run.
Fabs Resource Center láti fẹ́ October 16.
Láti fẹ́ ṣe o. Bẹ́ẹ̀ni, October 16. Ká tó kúrò lórí Fab Resource Center yẹn náà, October 3rd, Naija Independence by Mommy's Planet.
Ìyẹn náà tún wà ńbẹ̀.
Fab Resource Center náà tún ni o.
Náà tún ni.
Èèyàn tiwa ni Mommy's. Ẹ̀yin tiwa, ẹ jáde, ẹ kẹrù ẹ kó yẹ wá lọ, jẹ́ ká lọ ṣe celebration, ká lọ celebrate Naija at 60.
Naija at 60. Kẹ́ ẹ wọ green white
Bẹ́ẹ̀ ni, ẹ wọ green white green.
Àwọ̀ green.
Ṣé wọ́n nágbádá green? Mi ní gèlè green.
Ẹ̀rọ agbádá bá wà. Lémi tí mo fẹ́ wọ green.
Ká lọ ṣe Naija Independence ní October 3rd by Mommy's Planet. Àwọn náà ń ta table. Ẹ lọ check page wọn out, kẹ lọ wo iye tí wọ́n ń ta table wọn àti ticket àfẹ́, everything wà ń bẹ̀. Wẹ̀jẹ̀ wẹ̀mú wà o, jíjẹ mímu. Ẹ̀yin vendors náà, tẹ́ bá fẹ́ wá, tẹ́ fẹ́ wá, ẹ wá, ẹ wá polówó ọjà yín náà.
Ní sí o. Ẹ ṣarajọ o.
Ẹ wá, ẹ máa bọ̀, ẹ gbóúnjẹ wá, ẹ gbàsùn wá, ẹ gbé pepper soup wá, ẹ wá tajà yín, àwọn èèyàn máa flẹ́ńjọ.
Ní tí Aláàjì ti fún wa láyè, a ṣì ní 15 minutes more lórí tá a fà lọ́wọ́lọ́wọ́.
Let's go back to that. Let's go back to that.
Ẹ pè sí 817-717-5685.
85.
Ah, àwọn kan wà mí, ẹ má bínú o. Gbàgbé mi sọ pé ti lé mi kó lórí fóònù ẹ̀. Mo rí kó lé mi dànù. Èmi náà yá sí
Mo lé ẹ o. But kò yẹ kí n lé ẹ, ìwọ ló sùn, ìwọ ló sùn, ìwọ ni ìwọ lára ẹ ò balẹ̀.
Èmi ò Ìwọ ló arrange.
Ìwọ lára ẹ ò balẹ̀, àwọn tèmi wà ń bì.
Ẹ àwọn àmì now, Bùsọ́lá Ọ̀kẹ́ Ẹlẹ́yẹlé, I see you. Ẹ jẹ́ máa gbé tó lọ now. Èèyàn tí wọ́n gbá lójú Ẹ má bínú, alájẹ, tẹ bá ṣe wà online ni mo máa lo àwọn ọ̀rọ̀ kan tó bó ṣe ń ká mi lára ni mo ṣe fẹ́ máa sọ, because bíi pé wọ́n gbàyàn lójú ni pé ah, blue wà lọ́wọ́ ẹ̀, má dẹ̀ gbájú ẹ̀.
Gbà lójú. O tún wá fi hàn, o tún wá pè lọ́dẹ̀.
Kí lẹ rò Mo tún wá pè lọ́dẹ̀, ṣùgbọ́n òun ní ìyá ọmọ yẹn wá pè pé èmi náà fẹ́ ra àwọn ọmọ mi o. Mo fẹ́ ra àwọn ọmọ mi pé ìwọ-
Mo tó bìnrin ni kò tiẹ̀ bẹ̀rù Ọlọ́run. Má bínú tó bá ń wò mí, maybe you are one of my fans, I don't know.
Àkúlè sọ.
I don't know, but that is unfair. Kọ́kọ́ ronú pọ́bìnrin nìwọ náà, ṣọ́kùnrin lè ṣerú ẹ̀ fún ẹ? Tọkùnrin bá ṣerú ẹ̀ fún ẹ, kí ló máa ṣe?
Ṣé o mọ̀ pé
The first thing tó yẹ kó kọ́kọ́ ṣe ni pé wàá pe woman yẹn, "I'm sorry, madam, pé this has to come this way. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé bá mi ká àwọn ọmọ mi wọlé."
Kó tó dúpẹ́ o, ọpẹ́ ẹ̀yìn ló wà. Àkọ́kọ́ pè ní pé ẹ má bínú pọ́kọ mi ṣe bó ṣe ṣe. Ah, kò sọ fún mi bó tiẹ̀ mọ̀.
Yóò tiẹ̀ Parọ́.
Parọ́. Kò sọ fún mi Ó kàn lóhùn sẹ́nìkan tó ń ṣèwé fóun ni, èmi ò mọ̀ pé kan báyìí ló ṣe.
o.
Ah, ayé o, ayé o, ẹ wo, mo yọ̀ǹda ẹ̀ fún yín, ẹ máa mú lọ ọkọ yín ni.
Ẹ má bínú o. Ẹ kó tiẹ̀ wá jẹ́rọ.
Kó tiẹ̀ jẹ́rọ́ kẹrẹkẹrẹ, ẹ máa wá sọ pé ìjọba, ṣé àwọn ọmọ yẹn lè wá báyìí?
Kó bá ṣe weekend.
Ṣáwọn ọmọ yín lè wá ṣe weekend? Ẹ lo bí ọgbọ́n àgbà.
Tó bá yẹ òun ló máa yọ̀ǹda ẹ pé ìyá yín kú wà l'Amẹ́ríkà.
Ẹ lọ bá yà yín, ẹ wo, mo yọ̀ǹda yín.
Wọ́n wá sọ pé káwọn ọmọ ẹ, ó ti gbàgbé pé ọmọbìnrin ló bí ni.
Oh.
Ah, what goes around comes around.
Comes Around.
Àwọn ọmọ yìí náà máa ṣèwé fún yàn tó máa gbà wọn òòró bẹ́ẹ̀ ni. Ìyẹn wọn tó ń ṣèwé fún wọn tó ti yanjú ẹ̀ fún ẹ ni. You don't even think in that direction.
Ẹ jẹ́ kí èmi wá kí èmi wá sọ.
Do you think àwọn kan ní àwọn ń ṣèwé for 5 years, wọn ò pè wọ́n fún interview, wọn ò pè wọ́n fún kinní kan, wọn ò pè wọ́n fún kinní kan? Do you think it's easy kéèyàn ṣèwé kó dẹ̀ wà successful, kó dẹ̀ tún kọ́ wọn ọmọ wọlé, everything dẹ̀ lọ pim?
Wọ́n tún lọ ká àwọn ọmọ wọlé.
Do you think you are that smart?
Wọ́n tún ní àwọn làwọn lọ káwọn ọmọ yẹn o.
Wọ́n tún lọ.
Lẹ́ẹ̀mejì.
Lẹ́ẹ̀mejì, Abuja, owó ticket, and all you could say is kàn bẹ́ẹ̀ káwọn ọmọ ẹ̀. You are very stupid for saying that.
Inú ti bí yín náà.
Inú ti bí mi.
Ẹ take it.
You are not a woman, you are an ingrate for saying that. Bẹ́ẹ̀ bá ṣe irú ẹ̀ fún mi, abẹ́lẹ̀ báyìí làárọ̀ máa sọ fún kọ́ máa jí létè ni mí.
Lọ́wọ́lọ́wọ́ tí inú ń bí mi kò gbèrègbè tó ń tuná lójú, tó ń tuná lẹ́nu báyìí, tí wọ́n ń tu iná lójú, tí wọ́n ń tu iná lẹ́nu ẹ́, lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń tu iná lẹ́nu báyìí. Ẹ jẹ́ kí èmi sọ fún aláyé tó ṣiṣẹ́ yẹn, aláyé ó fẹ́ woman yẹn fún ọdún 5 ẹ lórí pé love, ẹ dẹ̀ ṣe love, ó ṣe ohun tó yẹ kó ṣe.
Ó ń bá sùn.
Wọ́n dáná. Ṣé o mọ̀ pé wọ́n náà tún dáná, àwọn family tún lọ dáná Nàìjíríà because everything was legit for 5 good years, not knowing somebody is trying to use her.
Wọ́n lọ dáná.
Now, aláyé tó bá ń wò mí, tó bá ń gbọ́ mi, torí wọ́n ní pé Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa.
You did not do well.
Ọlọ́kàn yín bẹ́ẹ̀ yẹn, ẹ wò pé mo jẹ lọ ṣáàmù ọmọ mo àìmí mo smart. Ẹ wò ó, wà bẹ̀rù rẹ níbodè o, wà bẹ̀rù rẹ níbodè, olè ò ní gbé, olè ò ní gbé, wà bẹ̀rù rẹ níbodè. Ibi tẹ́ ẹ ṣe máa gbé, ó lè má jọ̀rọ̀ wé o.
Àwọn náà mo fẹ́ sọ.
Kò tiẹ̀ lè bọ́rọ̀ wé jọ rárá.
Ó lè má bọ́rọ̀ wé lọ.
Ẹ kàn rí i pé ó lè já àwọn ọmọ ọmọ gan, but ẹ wà láyé, ẹ fìlẹ̀.
Ẹ máa rí.
Ẹ wà láyé, wá fìlẹ̀. Ìgbà ilẹ̀ gbọ́ tán ní bàbá arúgbó kan ń wẹ́ nìkan wá ní kí ló dá, mo ní wá dọ̀bálẹ̀ ni wọ́n á wò pé ah, àwọn arúgbó ń bẹ̀rẹ̀ àwọn fún òun ló yé.
Àìmọye èèyàn tó wà lamẹ́ríkà tẹ́ máa wò pé ó ti wà lamẹ́ríkà for 20 years, ó sì ń gbé inú yàrá kan, apartment, ẹ̀ wá máa pìtì.
Àwọn èpè pọ̀, oríṣiríṣi èpè pọ̀.
Èpè Ah, ẹ gbọ́ pọ̀ lamẹ́ríkà, kò lè wálé, báwo ló ṣe fẹ́ wálé?
Èpè pọ̀.
Ó pọ̀. Nǹkan táwọn èèyàn ń forí ara wọn kó ti pọ̀ ju èèyàn wá máa pity, ẹ wá máa pity.
Tá bá wá rí ẹnìkan tó jọkùnrin bíi tèmi tó ń ṣe nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, it's never too late. Come clean.
Never too late, come clean o, come clean o.
Aunty, madam, I'm sorry.
Hey. Àwọn family mi ti wà ń bí o.
Actually, àwọn family mi wà ń bí. Ẹ̀rù ló bà mí gbà tá a bẹ̀rẹ̀ yẹn pé bóyá bẹ́ẹ̀ ní ṣe fún mi mọ́. Ẹ wò, tẹ́ bá bàjẹ́ ń sìn, mo ti gbà fọ́ ẹni yẹn náà ò lè bàjẹ́, but come clean.
Clean o.
Ẹ wá ní ẹ omi ìmọ̀bi tíyàwó mi wà mọ́, ó ti pẹ́ tá a ti lose contact mọ́bi tó wà, ẹ dẹ̀ ṣe ríra.
Meanwhile, A ní mo wà surprise ìyàwó yẹn gan bá ń wá, torí ẹ̀ mo ṣe béèrè pé ṣé pé kò wá síbi tẹ́ ń gbé gan.
Bóun náà sọ náà, wọ́n ló sọ pé ìyá yìí wà ló tẹ̀.
Ẹ ìyá ó wá nìyẹn, kò dẹ̀ mọ̀ pé ó máa wálé. Ó ti wo schedule ẹ̀.
Ó ti wo schedule ẹ̀ pé kò ní sí lọ́jọ́ báyìí.
Ó ti mọ̀ pé ọjọ́ báyìí sọ́jọ́ báyìí kò ní sílé, ó di ọjọ́ báyìí kó tó dé.
Ẹ wò ó,
Fortunately, ẹni ẹlẹ́ni ọlànà kan ó wá rìn, ó pàdé wọn lọ́nà.
Ẹni tí ẹni tó bá ti ń ṣe tó mú ẹrù Dáadáa o.
Ó wà lótì, ìyá yìí wà lótì kò ní rápá fẹ́nu tẹ́ fi sọ ìyá yìí àti bàbá yìí.
A sì ní 8 minutes more tẹ́ ẹ bá fẹ́ pè kẹ́ ẹ sọ tinú yín.
Ayé ṣì wá kẹ́ pé o.
8177175685. Alájẹ bá wò ṣé nọ́mbà yẹn ṣe lọ torí nọ́mbà yẹn
Ó àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀.
Gbogbo ẹ̀ kó mọ́ra wọn lẹ́ẹ̀kan yẹn ni.
Àwọn èèyàn really fẹ́ sọ̀rọ̀, ìbínú yẹn làwọn èèyàn fẹ́ fi sọ̀rọ̀. Meanwhile, ok, pé nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí kí n tó.
8177175685.
Bẹ́ẹ̀ ni, òun ni nọ́mbà tí máa fi pè wá, tí máa fi bá wa dá sí.
nọ́mbà yẹn kẹ́ ẹ pè. Ó yá, ẹ polówó ọjà.
Mo fẹ́ sáré polówó ọjà ni.
Bẹ́ẹ̀ ni.
Frisky Surprises, yes, Frisky Surprises, Frisky Surprises, Dallas Metroplex, Frisky Surprises, Mansfield, Frisky Surprises, DFW, Frisky Surprises, Arlington.
DFW, Arlington, Houston. Àwọn eléyìí tí ń travel around o.
Yes, if you got class, that is where I'm going to. If you have a class and you have, okay, I want something, taste yàtọ̀ sóríṣiríṣi o, dara Gucci, dara Gugi. Yes, so Frisky Surprises is different.
Bẹ́ẹ̀ni.
Yeah, tó bá mọ̀ pé o fẹ́ surprise ọmọ ẹ, o fẹ́ surprise ọkọ ẹ, anniversary surprise, anything tẹ́ bá fẹ́ ṣe tó dẹ̀ mọ̀ pé o ní taste ni o. Yeah, àwọn tẹ́ fẹ́ pè ní.
Ẹ má tù wá bínú o. Wọ́n fi ṣègbéraga wọ́n lọ́wọ́ táwọn wà yìí tí iṣẹ́ ń dún báyìí, Ẹ jọ kẹ́ ẹ fáwọn ní 24 hours or 48 hours notice.
No. Àwọn tá Tó ń dún yẹn ni. Notice, kò ń ṣe.
Kò ṣe pé mo pè láàárọ̀ ṣẹlẹ̀ bá mi ṣe lálẹ́ yìí.
kan lọ́la.
Alẹ́ yìí ò sí mẹ́. Ẹ fún 48 hours or 28, 24 hours. Kẹ́ ẹ pè wọ́n 903-503-0372. Àmúṣìgbà o.
03.
903-503-0372. Kẹ́ ẹ pè wọ́n.
Òun ni ẹ máa pè wọ́n sí.
I want to surprise somebody.
Abẹ́kọ̀dẹ̀ wà lé ní one weekend, ẹ wò pé wo mi ò feel like kí n ṣe kankan, kí ni mo lè tiẹ̀ lè jẹ, kí mo lè fẹnu gbá.
Ẹ lọ sórí péèjì wọn kẹ́ wọ àwọn platters tó wà ń bẹ̀, homemade.
Ẹ lọ sí page wọn ní Instagram. Bẹ́ẹ̀ni, homemade ni o.
Homemade.
Kò ń ṣe freezer, freezing kìíní kan. Wọ́n máa ṣe ni, wọ́n bá fẹ́ ṣe rose, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa prepare ẹ̀ ni.
Ó kẹ́lẹ́kẹ́jọ ni.
Bẹ́ẹ̀ So ẹ lọ try wọn, kẹ wá rò pé bóyá Mrs.
Ẹ pè wọ́n.
Kògbérè gan ẹnu wọn gan tiẹ̀ sí dùn jù, ṣé torí polówó ọjà, torí polówó ọjà tó mo tún ti expect another platters.
Tá a bá tún kó ń bẹ́ẹ̀, jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Adebet Cleaning Services. Adebet, Adé àti Bet Cleaning Services.
Adébẹ́tì.
Adebet Cleaning Services, àwọn náà wà ní DFW, Arlington, Mansfield, the Grand Prairie. Ẹ pè wọ́n. Ẹ fẹ́ kókó ńlẹ̀ yín, ẹ fẹ́ kán clean ẹ̀ ní abẹ́ títa lé yẹn.
Sorry, má bínú, má Mo wà lórí, má bínú, a máa polówó Adébẹ̀tì, Adébẹ̀tì, má bínú.
Move in, move out.
Èèyàn kan ní not only in America, it happens throughout the Western world.
That means gbogbo London.
Ó mì pé gbogbo London.
Wọ́n àti babẹ̀ jẹ́.
àti Àti lọ ṣèwé.
Àti babẹ̀ jẹ́.
Àti babẹ̀ jẹ́, ti fi rọ́ ẹ ti fi rọ́ gba èbùkún.
Can you Àti babẹ̀ jẹ́.
Ẹ ti fi rọ́, ẹ ti fi glow.
Ẹ àwọn tí ẹ fi rọ́ glow.
Ẹ wọ́n ti fi rọ́ glow, wọ́n ti Ah, wọ́n ti fi rọ́ glow.
Alóore alóore ń jábọ́.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bá ń bẹ̀ o.
Ẹ mọ̀ pé nǹkan tó bá ṣe pẹ̀lú òótọ́ ló máa pẹ́ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ àṣà èèyàn mi kan á ní tó bá ń kán yóò kún. Tó bá ń kán yóò kún.
Ọ̀rọ̀ yẹn jọ̀rọ̀ Alájí Òwòde. Ó jọ̀rọ̀ Alájí Òwòde. Ó jọ dialogue wọn.
Tó bá ń kán yóò kún, tó bá ń kán díẹ̀díẹ̀ with patience and with faith and tó dẹ̀ mọ̀ pé Ọlọ́run ló máa ṣe fún ẹ, ó máa kún.
Ó máa kún.
Ṣùgbọ́n tó bá lọ fi irọ́ tó lọ fi gbà, kò ní last.
Ish, wàá bá ń bẹ̀.
Kò ní last. Ẹ gbogbo eléyìí tí à ń ṣe yìí náà, tá a sọ pé bóyá pé kínní ìtorí pé ok, ẹ̀mí fẹ́ lọ because àwa online, àwa lórí afẹ́fẹ́. Èyí tó fẹ́ ṣe, tó fẹ́ tó ń ṣe lówó, èyí tó ń ṣe, tó ń ṣe pẹ̀lú tòótọ́, ẹ jẹ́ kó máa mọ̀. Àwọn kan wà tẹ́ lè sòótọ́ fún, àmọ́ ní level yẹn, but tó bá ti jáwọ́ ara wa, àwa ara wa tẹ̀lé sọ pé fẹ́ ṣe fúnra wa tó fẹ́ fìfẹ́ ṣe fún ah No, please don't.
Sòótọ́ fúnra yín náà. Àlàyé bó ṣe fẹ́ rí rèé. I love you. I love you. Do it.
Don't, don't, don't.
If you don't do it, don't do it.
Tó bá jáwọ́ ara wa tó ti mọ̀ pé òkè ó dẹ̀ mọ̀ pé level irọ́ ló ń gbé bọ̀, tó dẹ̀ nice sí ẹjọ́ torí Ọlọ́run, kò bá jọkùnrin, kò bá jọbìnrin, ah, ẹ má ṣe o. Ẹ̀yin àǹtí náà tẹ́ ti mọ̀ pé ẹ fẹ́ wá já ni, ẹ mọ̀ pé bọ̀dá kan wà ní Chicago àbí New York tó ń dúró dè yín kẹ́ gbàwé tọ́kẹ́ máa bọ̀ lọ́wọ́, òun ò lè ṣe o.
Ẹ dẹ̀ ti ń parọ́ fún ẹnìkan bí.
Ẹ wá ń parọ́ fún bọ̀dá tó wà níbi tó ti rò pé òun ti ríyàwó. Ọlọ́run á dá o tẹ́ ẹ bá tètè la òun sìn, ẹ wò.
Ẹ bọ́ Ọlọ́run bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ àpadà sórí Adebet. Ẹ fẹ́ clean ní ilé, ẹ fẹ́ clean ní church, ẹ fẹ́ clean ní mosque, ẹ fẹ́ clean ní African store, ẹ fẹ́ clean anywhere cleanable.
After party cleaning.
Ẹ fẹ́ clean hall, everywhere, just call them. They have all the tools you want to disinfect.
Adebet.
Kí ló tún máa ń ṣe?
Unsanitized.
Wọ́n tún máa ń sanitize.
Èèyàn kan sọ ní ọjọ́ wo pé àwọn ṣe party nílé wọn, wọ́n ṣe party nílé wọn pé the carpet was so the stress was too much and the carpet was so dirty that they had to change, wọ́n vacuum ẹ̀.
Stress. Was messed up. Kò wá clean.
But kò wá clean tí wọ́n wá ní láti change carpet yẹn sí tiles.
Ah, kí ló dé?
Mo ní lórí Adébẹ́tì ò sí ládùúgbò tí àbẹ́ ẹ̀gbọ́n ń pa ẹ̀ ni.
Ó ti wù yín kẹ́ ẹ change ẹ̀ tẹ́lẹ̀ ni. Wọ́n á fọ̀.
Wọ́n á bá yín fọ carpet yín tó máa back to new.
Aha, ẹ pè wọ́n.
Ẹ pè wọ́n kẹ́ ẹ pè.
301-377-8276, 301-377-8276. Kẹ́ ẹ pè wọ́n pé ẹ wá bá wa clean.
Ẹ wá bá wa clean.
Àwọn staff wọn, wọ́n ti ṣe background check.
Then mo tún ní advice kan fún àwọn tó ń clean, àwọn tó ń gbélé. Ẹ má dúró dìgbà tó yẹ pé ẹ fẹ́ ẹ tó ti gíràn, ẹ fẹ́ kúrò nílé kan sí kan lẹ́ẹ̀ṣẹ̀ máa wẹ́n tó fẹ́ máa bá yín clean.
Gbogbo ẹ̀ bá gíràn Kẹ́ tó tún lè ṣe. At least ẹ ṣe once a year.
Ẹ máa ṣe at interval, bó jẹ́ once in 2 months, Kọ́kọ́ àwọn máa bá yín clean nínú ilé yín. Tẹ bá ní à mo kúrò ní apartment, mo fẹ́ mo lọ ra lé sí kinní kan, tẹ́ ẹ bá clean apartment, àwọn apartment wọn á gbowó cleaning lọ́wọ́ yín.
Wọ́n á gbowó lọ́wọ́ yín.
Ìgbà náà máa charge ní 300, 400.
Ẹ̀rọ.
Mú ìwà nǹkan tó yẹ kẹ́ ti fi 100 àbí 120 cleaning.
Tipẹ́tipẹ́.
Àwọn èèyàn á gba $600 lọ́wọ́ yín láti fi clean ẹ̀. Ẹ kàn àti interval kẹ́kàn máa clean inú ẹ, máa ní professional tó máa bá yín clean inú ilé yín.
Clean.
Àtẹ̀yìn tí ẹ̀ ń gbé home náà, ó wà applicable sí ẹ̀yin tí nurses tẹ́ ẹ̀ kì í máa ń ráyè clean, tẹ́ á máa ní kinní kan kinní kan.
Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Ọ̀túnba Clothing báyìí.
Ẹ pè.
Wọ́n ti gbé African hoodie wọn jáde.
Ó ga jù. Ṣé Ṣàǹkàrà ni?
African hoodie. Kò ń ṣàǹkàrà, normal hoodie ló kàn ní touch of Africa. Ẹ àfẹ́ sọ nǹkan tó jẹ́.
Àfẹ́ ẹ jọ, èmi tí mo fẹ́ polówó Ọ̀túnba, ẹ bá mi sọ fún wọn pé size kíní ni mò ń wọ̀, size 14.
Size kílẹ̀ ń wọ̀?
Size 14 ni mò ń wọ̀, normal large.
Ok, intanti yìí náà wọ̀, ẹ lè ọ̀dà ẹ̀.
Ọ̀túnba ni.
Ọ̀túnba ní $50 náà. Ẹ̀ẹ́dẹ̀dẹ̀ kan rí, ó ní ẹ̀ẹ́dẹ̀dẹ̀ kan rí, ẹ̀ẹ́dẹ̀dẹ̀ kan rí kó désàlẹ̀, ó désàlẹ̀. Kò ń ṣe top nìkan o, ṣòkòtò bá wa o, ó balance kanlẹ̀. Ẹ pè kẹ́ ẹ ọ̀dà fún owó tí àwọn ẹ wá sọ fún yín pé Ọ̀túnba Clothing, African touch yẹn ni, the African, I modernize the African touch. Ẹ enjoy ẹ like ẹ. Bá a ṣe ti ń kásẹ̀ tó lẹ̀ lẹ́ni, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Aláàjì.
Wọ́n ní Gucci is different from Guri.
Gugi.
Gucci.
Guri.
Gucci dara Gucci dara.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Aláàjì producer wa tí wọ́n bá wa tì, tí wọ́n bá wa tì ní some miles away.
Away.
Àwa la kàn ń tẹ̀ ń bí tá à ń tẹ̀. Ọpẹ́ pàtàkì àwọn olólùfẹ́ wa tí wọ́n bá wa Wọ́n bá wa dá sí, ẹ ṣé àdúpẹ́.
Dá sí.
Àǹtí Tọ́pẹ́ Bọ́sẹ̀ Akínọlá.
Akínọlá.
Wọ́n ti send message wọn l'account àwọn ti ṣe tóló.
Wọ́n ti kún o, ẹ ṣé gan o, gbogbo ẹ̀yin tẹ́ ń send owó sí wọn.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí náà torí tiwa.
torí tiwa tẹ́ Ẹ ṣé gan, adúpẹ́ lọ́wọ́ yín.
Thank you so much. We appreciate you.
Thank you so so much, we appreciate you.
Gbogbo àwọn tó ń polówó ọjà, àdúpẹ́ o.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ń polówó ọjà lórí Mr and Mrs Kògbérègbè live chat, adúpẹ́ lọ́wọ́ yín o. There is still space fún ìpolówó ọjà o.
Àǹfààní ṣì wà, ẹ wá polówó sí o.
Àyè wà o, kò sí
Ẹlòmíì ní kò sí nǹkan tí mo fẹ́ tà, ẹ support.
Ẹ support. Ẹ ní láti ta nǹkan kan.
Ẹ support wa.
Ẹ kàn support torí space yìí, we paid for it. Ẹ rí i pé studio la wà. Ẹ̀yin wo green nílé àbí? Ẹ ní láti lọ wo ẹ ní láti lọ wo ní Facebook, ẹ bá wò pé inú sitting room la wà báyìí.
Ó ń ṣe green lẹ́yìn báyìí.
So ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yín o. Till next week again, if you have a story
Tàbí any true life true life experience
àbí experience that you think you need to share with people, Ẹ send, ẹ DM wa or kẹ́ send kìíní sórí Facebook page wa.
ó wà nílẹ̀. Oh, I really enjoyed this show.
Thank you so much, thank you so much.
What goes around comes around.
Bẹ́ẹ̀ni.
Yeah.
Bẹ́ẹ̀ni.
Àwa náà enjoy yín. Thank you for coming on board. We appreciate you.
Ní karma is a bitch, you know.
Yeah. Thank you so much. We appreciate you.
Alhaji.
Ẹ̀yin tí Instagram, we love you.
We love you.
Ẹ̀yin tí Instagram bí náà, we love you.
We love you. Wá ṣe we love you bíbá àròjù ẹ.
Ó di pé mò ń nà lẹ́ẹ̀kan, mi ò nà. So wọ́n ló yí.
Ìwọ ni.
Ẹ̀yin tí Facebook, one love.
Thank you so much. See you guys next week.
Alhaji, we love you.
Mr. and Mrs. Kogberegbe, continue supporting this brand.
Kò jù bẹ́ẹ̀ lọ. Alhaji àti post o. Ẹ ká tún post lọ́sẹ̀ yìí. Alhaji ti mú. Ah, ọ̀ya filẹ̀. Alhaji ò tí ì mú. Alhaji ò tí ì mú. Tẹ́ bá mú, màá rí.
Alhaji ò tí Àrájò síbẹ̀.
Ó yá, jẹ́ mu fúnra mi.
Ó yá.
Ṣé kí n mú fúnra mi?
Ó yá, mú. Ó yá.
Ó yá, kí n mú fúnra mi, kí n fakọ sí àbí. Ó yá.
Orí mu.
Òun lè sìn. Eva riva.
Somebody baby.
Skibo.
Ooh. Akibos account number ló ṣì wà ń bẹ̀ yẹn fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ send anything fún wọn just to support the movie tí wọ́n yẹ̀ ṣẹ̀ ṣe.
Save
Àmọ̀ pé Ajabiji, if you watch that movie and you will know what we're talking about. It's a wonderful movie, so we are just sending something to her just to support ni. Kò ṣe pé wọ́n béèrè kí ni yóò charge.
A ti fẹ́ lọ, jẹ́ ká stop live Facebook báyìí.
Àwọn bá ṣe wà ní mo bá ti kúrò ní.
A ti ṣetán báyìí sí. Stop streaming.
Thank you.
Stop streaming. Àti stop streaming o. Ok, Galaxy ẹ ló wọlé kan lẹ́yìn lórí yẹn.